Lórí Àgbàlá Gabriel, àṣírí ńlá tú o. Ẹ̀yin tèmi, Àgbàlá wọn lè ń báyàwó Muyideen sùn. Wọ́n láwọn wà very sure níṣẹ́ tó ráwọn ní àwọn confirmations kan lọ́wọ́ tó fún àwọn ní àrídájú pé ẹ̀ ń dó ìyàwó Muyideen, ìyẹn Ìbùkún, ẹ̀ ń bá lájọṣepọ̀. Èmi kan mo sọ. Ẹ̀yin tèmi, àṣírí ńlá tú nínú fídíò yìí. Ẹ bá mi share fídíò yìí dáadáa. Ẹ̀yin náà ní bókun ọmọ lé ẹ̀ ní fọwọ́ yín gbé ọmọ yín sin. Àìsàn tí ó ṣe yín tán mọ̀ lù yín dìgbàdìgbà, tán mọ̀ wá fi tọrọ owó kiri, tẹ́lẹ̀ omi ò tún máa lù yín jìbìtì, kò ní í ṣẹlẹ̀ sí yín àtọmọ yín. Ẹ bá mi share fídíò yìí dáadáa, kẹ́ ẹ dẹ̀ farabalẹ̀ wọlé parí, torí gúdúgbò ọ̀rọ̀ já o. Ẹ̀yin tèmi, ẹ gbọ́ wìrìwìrì. Àgbàlá wọn lẹ́ ń dóyà wa Adérónkẹ́, ọmọ ìyá àbèjì, ọmọ aráyé lè mú ẹ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí Yèyé Kúdí jáde, wọ́n lé àwọn òsèmú lélẹ́rẹ́ níṣẹ́, àwọn ní àwọn confirmations kan lọ́wọ́. Ẹ̀rù bá bà mí. Láìpẹ́ yìí ní Star Lady náà bá jáde, òun náà bá sọ àwọn nǹkan tó relate. Star Lady sọ̀rọ̀, ó ní pé sí Àgbàlá fẹ́ sọ fún un pé òun ò bá ìyá Adérónkẹ́, ọmọ ìyá àbèjì, ọmọ aráyé lè sùn. Ibẹ̀ làyà mi ti wá já pé ẹ mọ̀ pé Bíbélì náà sọ pé lẹ́nu ẹlẹ́rìí méjì sí mẹ́ta láti mọ fìdí òdodo múlẹ̀. Èmi ò tí ì gbà wọ́n gbọ́ o. Ṣùgbọ́n Star Lady jẹ́ kó yọ pé ẹni tó close mọ́ Adérónkẹ́, ìyẹn ọmọ ìyá àbèjì, ọmọ aráyé le, òun gangan ló pe òun tó dẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan yẹn fóun. Ẹkùn wa mọ̀ pé nǹkan kan ti ń lọ láàrin Gabriel àti ọmọ ìyá àbèjì, ọmọ aráyé le, ìyẹn ìyá wa Adérónkẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, máa rí pé ìyá ìjáde láìpẹ́ yìí tó ń sọ pé ẹni tó ń gbà lọ́wọ́ Gabriel yóò fẹ́ tó 20 to 18 years. Kí ní ìfẹsẹ̀ méjèèjì jọra wọn? Àgbàlá, ẹ̀yà tètè jáde kẹ́ debunk àwọn ọ̀rọ̀ yẹn tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni kò ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ kó ṣẹlẹ̀, mo wà disappointed. Àgbàlá, wọ́n ní pé gbogbo àwọn ọ̀dọ́mọbìnrin tó wà nínú ìjọ yín lẹ ti fẹ́ la tán, wọ́n lẹ ti fi scope gba pátánì ọ̀pọ̀lọpọ̀ wọn, allegedly, according to information tẹ̀ máa gbọ́ fúnra lára yín. Ẹ̀yin tèmi, àṣírí ńlá máa tú nínú fídíò yẹn, máa bá mi share rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin farabalẹ̀ wò dé parí, because lẹ́yìn ìgbà tá a bá gbọ́rọ̀ lẹ́nu Yèyé Kúdí tán, á wà lọ gbọ́rọ̀ lẹ́nu Star Lady. Ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀, gbogbo àṣírí tó wà nídìí document tí Àgbàlá Gabriel ò lè fún àwọn tó ń bá kọ́lé, gbogbo ẹ̀ pátá lẹ́ gbọ́. Wọ́n sọ pé gbogbo document yẹn pátá, Àgbàlá Gabriel Foundation ló wà lórúkọ tó wà lórí àwọn tó yẹ kó jẹ́ the owner. Wọ́n ní pé Àgbàlá Gabriel Foundation, allegedly, according to information story tiwa, wọ́n ní kò sí kankan nínú wọn tó lè gba document sọ́wọ́. In fact, nígbà tó sọ pé Adérónkẹ́, ọmọ ìyá àbíjẹ, ọmọ aráyé lè, wọ́n ní tí wọ́n fi document ilé wọn hàn pé document ilé yín rèé o, ṣùgbọ́n a lè gbé fún yín báyìí. Kí ni reason tán sì lè gbé fún wọn? Ẹ̀yin tèmi, ẹ bá mi share fídíò yìí dáadáa. Star Lady jáde o, ó ti jáde tán. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ máa rántí pé Star Lady fẹ́ tú àwọn àṣírí kan ní àwọn time ìgbà kan sẹ́yìn, ṣùgbọ́n tó ní pé Àgbàlá Gabriel jáde, ó fi ọlọ́pàá intimidate òun, ẹ̀wọ̀n DSS lẹ́ni o, so 11 lọ́la, kìíní kan lọ́túnla, tó sáà jẹ́ kí gbogbo ẹ̀ ṣe rábarabarabaraba tó fi pa gbogbo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Ṣùgbọ́n báyìí, ó wá jáde tán, ó tú àwọn àṣírí. Ẹ bá gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Star Lady, ẹ mọ̀ wípé ah no, ẹja gbàgbé ẹ̀. Ẹ̀ràn sí Ọlọ́run náà lélẹ̀. Tá a bá tiẹ̀ ń gbọ́ eléyìí nípa ordinary people gan, á yẹ kó máa ṣe wá ní àhín débi ẹni tá à ń pe orúkọ Ọlọ́run mọ́, débi ẹni tá à ń pe orúkọ Jésù mọ́ lára. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé King Ọlá máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín tí ó dẹ̀ yé yín dáadáa. Ẹ̀yin ẹ sáà farabalẹ̀ wo fídíò yìí dé parí, kẹ́ẹ̀dẹ̀ bá mi share fídíò yẹn dáadáa kọ́pọ̀lọpọ̀ lè kọ́ kẹ́kọ̀ọ́ nù rẹ̀, most especially ẹ̀yin tẹ́ ń wá fún wa pé ẹ kinní kan ẹ dáńfọ́ ẹlẹ́nìkan lẹ́ ń wá ẹ gbẹnu sọ̀hún ó ń sẹ̀yìn lẹ́ni péjì. Ẹ má bínú, àwọn tó pọlọ wọn sì ń ṣiṣẹ́ là ń bá sọ̀rọ̀, àwọn tó sì lè think straight, ẹ tí understand. So mo ń wonder pé irú yín ló dẹ̀ máa do bad governance. Wọ́n sọ pé èèyàn jáde, ẹnìkan sọ pé ó gba ₦6 million lọ́wọ́ public phone. At the end of the day, òun ò mú up to 40,000 kúrò nínú àgbàlá yẹn. Àwọn kan jáde, wọ́n sọ pé ẹni tó gba ₦8 million fún kò sọ fún wọn. Ẹ mọ̀ pé ìyàtọ̀ wà nínú agreement. Ẹ tó bá jẹ́ pé tí n bá ti bọ́ gbowó láti ẹ public o, táwọn èèyàn donate owó fún ẹ, commission tèmi 40-60 ni o, 50-50 ni o, 60-40 ni o, 30-70 ni o. Ẹjọ́ sọ̀rọ̀, kò sí èèwọ̀ ńbẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Àwọn èèyàn ti mọ̀ pé n tó ń ràn lélẹ́yìí, and ibẹ̀ ni wọ́n náà ti máa jẹun. Àwọn èèyàn mọ̀. In fact, according to ìfẹ́ táwọn èèyàn ní sí ẹ, tó bá nílò owó, tó béèrè pé ẹ̀yin tèmi, olúwa yín nílò owó o, báwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ tó, they will donate money. If you need money and you requested for money, they will give you money. But kò wá ń ṣe pé kẹ́ sọ pé ẹnìkan sick, kẹ́ sọ pé ẹnìkan o ní spinal cord injury, ẹ wá ń dáwọ́ yẹn, owó yẹn wá ti pé inú ẹ̀ náà lẹ́tún ti ń yọ, lẹ́tún ti ń yọ lọ́tún, lẹ́tún ti ń yọ lọ́sì. Ẹ mọ̀ pé kò ń sẹ́yìn là ń bá sọ̀rọ̀ bí báyìí. Àwọn tán lo think straight, àwọn tó pọlọ wọn sì ń ṣiṣẹ́. Àwa ń sọ fún pé ok, èèyàn mélòó lẹ́yìn ti help? Ẹ jẹ́ kí Àgbàlá Gabriel ló tọ́ka sí èèyàn kan. Ó ṣe jẹ́ pé Bánúsọ nìkan ló jáde láàrin multiple àwọn èèyàn tí Àgbàlá Gabriel sọ pé òun help, tó wá sọ pé Àgbàlá Gabriel ti lọ o, Àgbàlá Gabriel kìíní kan tó ń fún Àgbàlá Gabriel ní support? Time péréte la dẹ̀ fáwọn náà, torí tẹ́ bá rántí dáadáa, ẹ máa rí pé nígbà saga Bàbá Suebebe, tí àwọn ọmọ Bàbá Suebebe padà jáde, àwa sì ń defend Àgbàlá Gabriel nígbà yẹn. Ẹ lè understand, àwọn ọmọ Bàbá Suebebe jáde nígbà yẹn tán fi wá play wa wípé ah, ṣe ti rí kíìrè lọ́wọ́ wọn o, àwọn ló ń ṣe kinní kan o. At the end of the day, tá àti ẹ̀wà mọ̀ pé ẹlòmíì ló wá ń gbénu compound yẹn báyìí, wọ́n náà ti chase àwọn ọmọ bàbá yẹn kúrò, allegedly, according to information tó reach wa. Ẹ̀yin náà, time péréte la fẹ́yìn náà, because a mọ̀ bóyá Document, ṣé document tiẹ̀ wà lọ́wọ́ yín? Bí akẹ́ jáde kẹ́ tiẹ̀ present document yẹn fún gbogbo ayé pé document ìwé lè tèmi lélẹ̀ o. Time péréte ni Àgbàlá Gabriel tẹ́ ń sọ pé help èèyàn, ẹ jẹ́ kó pe ẹnìkan jáde pé ẹni tí mo help rèé o, nígbà tó ń ṣàìsàn, àgbà owó fún adẹ̀yanjú ẹ̀, adẹ̀ṣe láṣeyọrí. Ẹ jẹ́ kó jáde kó tiẹ̀ fún wa léèyàn kan àbí èèyàn méjì, èèyàn kan lá thousands of people táwọn èèyàn sá ti donate owó fún. Àwa ń sọ pé báwo lèèyàn ó ṣe máa lo àwọn tó ń ṣàìsàn, tí ó ṣe máa gba owó lọ́wọ́ public, tí ó dẹ̀ máa fìyẹn enrich ara ẹ̀? Ẹ̀yin wá ń jáde, ẹ̀ sọ pé ẹnìkan ń wá dáìfọ̀ ènìyàn kò ń sẹ́yìn lẹ́ni péjì àwọn tọ́pọlọ wọn sì ṣiṣẹ́ lónìí bíbá yìí. Ẹ má jẹ́ káwọn èèyàn ó gba àkókò wa, ẹ já lọ sínú ọ̀rọ̀ yẹn nísànsán. Ẹ̀yin ẹ sáà make sure kẹ́ ń bá mi share fídíò yẹn dáadáa kó lè bá reach wide. Ẹ dẹ̀ farabalẹ̀ wo fídíò yìí dé parí kó lè bá yé yín dáadáa. Ẹ bá gbàgbé, ẹ máa rántí pé Kejì ló jáde láìpẹ́ yìí tó sọ experience ẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel tí gbogbo íńtánẹ̀tì tiẹ̀ gbaná. Àwọn kan sọ pé, "Ah, Àgbàlá Gabriel ó nílò láti jáde láti wá debunk tárábìnrin sọ." Nígbà tágbàlá Gabriel náà tún wá jáde, ẹ ló bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ gbogbo ọ̀rọ̀ tí Kejì sọ múlẹ̀. Íńtánẹ̀tì wá dàrú, everywhere catch fire, gbogbo ẹ̀ gbaná jẹ. Gbogbo àwọn aláàárẹ̀ tán ti gbé lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel tó ti gbowó fún, ọ̀pọ̀lọpọ̀ wọn náà bá bẹ̀rẹ̀ sí ní jáde pé, ah, ẹnìkan tiẹ̀ wà tó sọ pé ó gba ₦6 million fún òun, tó sọ pé kọ́bọ̀ òun òun jáde kúrò ńbẹ̀ gbẹ́jà fìyẹn lẹ̀. Ẹ̀yẹ gangan kọ́ là ń lọ ní àwọn another set of people bá bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní show ọkọ̀ àwọn single mother, Máàmì Ìyá Esabod, Yèyé Kúdí and some other bloggers bẹ́ẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ jáde pé, ọ ṣe bí owó lásán ni Gabriel gbà lọ́wọ́ public ní ò deliver fẹ́yìn ọ. Àwọn tó wá lù ní jìbìtì ara ńkọ́? Ó jẹ ẹlòmíín sọ pé ó jẹ òun, kò fóun lówó. Ẹlòmíín sọ pé ó jẹ òun, òun expect owó ńlá, but at the end of the day, ₦50,000 péré ló send sóun. Everybody tiẹ̀ sọ pé ẹ̀ẹ́, so possible ní Yèyé Kúdí bá jáde, wọ́n bá analyse ọ̀rọ̀, wọ́n ní àṣẹ ti gbàgbé ọ̀rọ̀ Muyideen ni, ìyàwó Muyideen tó jáde nígbà yẹn tí gbogbo yín bẹ̀rẹ̀ sí ní backlash àwọn pé ọ irọ́ ni. Wọ́n ní sẹ́rò páwọn ò mọ táwọn sọ́ngbà yẹn nígbà táwọn sọ fún yín pé Gabriel ń jẹsẹ́ ìyàwó Muyideen, ìyẹn Ìbùkún. Ọ ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹ jájọ lọ gbọ́rọ̀ lẹ́nu Yèyé Kúdí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ farabalẹ̀ wo fídíò yìí dé parí, because ẹ̀yìn ìgbà tá a bá gbọ́rọ̀ lẹ́nu Yèyé Kúdí tán, àwa analyse fídíò yẹn, àwa lọ gbọ́rọ̀ lẹ́nu Star Lady. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, ẹ já lọ báyìí, mú padà bọ̀.
Collector is when Muyideen eléyìí gap came to eléyìí tó yọ tí yẹn fi eyín wọn lẹ̀ fún wọn bẹ́ẹ̀ pé eyín ìsọnù tẹ gẹ́ẹ̀tì fún mi gbogbo owó yẹn. He is the one suit here. He is the one that gave his suit, second hand suit, his wedding suit, the suit that his best lady, best man wọ, àbí kílẹ̀ ń pè wọ́n, best lady àbí best man, chief groomsmen, gbogbo ẹ ti sọ. Ẹ wo, help me o. That's what they gave the useless wife that Muyideen married, which I'm very sure Àgbàlá Gabriel ó ń bá gẹ̀ yẹn sùn. Gbogbo wọn ló ti tọ́ látán, ó ti ṣòbò lábàṣà nínú church yẹn. Ìyàwó Àgbàlá Gabriel, shame on you, because you know the truth that ọkọ ẹ, Ọlọ́run ò pé òun ló pera ẹ̀. He is a 419. Quote me, Àgbàlá Gabriel is a 419. Olè gidi ni, olè, olè original. I remember when Folúkẹ́ Dáramọ́lá took up the case. Tẹ́ ẹ bá rí bí Àgbàlá Gabriel tó ara ṣe tá. When you don't have ulterior motive, tí ò ń ṣe pé ó ní nǹkan kan tó o fẹ́ rí gbà nínú nǹkan kan. When they said this woman has stroke, Èkó wo ti rí ibìkan ní Òjòdú that they will be taking care of this woman, Folúkẹ́'s NGO, they want to do it. Nígbà tẹ́ pé gbogbo yín olè náà ní iná bọ̀, ẹ jẹ́ ká fàbọ̀ fún alábọ̀nà, ẹ jẹ́ ká kọ́kọ́ parí iṣẹ́ alàgbà. Mi ò mọ̀ nǹkan tẹ́ ṣe ń pè lára Gabriel Gebu, because you were you ara ta ẹ àwọn ọmọ kékeré, àwọn ọmọ àyà àgbàlagbà yẹn, they brought her back. You did not allow Foluke to take care of the woman in Lagos. You said you have built house for them ní Ọ̀yọ́. You are the one that own the land, you are the one that own the cement, you are the only one that builds the house. Within 2 weeks, ó ti kọ́lé tán. Olè ní ẹ, Àgbàlá Gebu, olè gidi ní ẹ. And I've foreseen this. I knew that really, really that you are a thief. I said it then, but they did not allow us to say because you have Interpol. Bó ṣe ń gba wájú ni wọ́n ń gbẹ̀yìn, gbogbo wọn kọ̀ ọ̀rọ̀ jáde ni. Tó bá kọ Yorùbá báyìí, if you read it, you wo orí mama fọ́ ẹni. You are all over the place. You are a criminal. And that time tí Muyideen yẹn bu ẹ lọ́wọ́, Oríyọmí refused to treat that case. Wọ́n ṣe gbogbo wọn ṣe tánà di Oríyọmí knew pé Àgbàlá Gabriel kò lè ní. Ó mọ̀. Ẹ lọ tẹ Oríyọmí nínú, á sọ fún yín pé ó mọ̀ pé ó lè gidi ni. Ó fẹ́ settle ọ̀rọ̀ yẹn lẹ́yìn. Àgbàlá Gabriel, ó lè ní. They told them that he shouldn't be taking money in people's account. That's why he's He started bringing up people's account. Ó wá bẹ̀rẹ̀ sí bully gbogbo àwọn èèyàn tó. If he gets money for you, he will ask for commission. Go and read, go and hear the story of the woman, the lady that was sick. Go and hear the story of one lady came out there and I was saying pé ó fóun, ó bá òun sùn, pé ó ń kòlùbọ́ òun. Gbogbo èèyàn, àwọn Yorùbá, you see this Yorùbá people, ṣé rí àwọn Yorùbá yìí? Wo wàláì tàlà, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe siding of Oríyọmí, tẹ́ ẹ̀ jẹ́ kí àwọn tí orí, sorry, of Gebu, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n sọ nǹkan tí Gebu bó ṣe ń bá wọn sùn, tó ń bá oyún jẹ́ fún wọn, that you people are stopping it. Ẹ wo nǹkan tí Ọlọ́run máa ṣe fún yín. Wo nǹkan tí Ọlọ́run máa ṣe fún yín. Tẹ́sùn ń ṣe fún yín, ó tiẹ̀ ṣọ́ọ̀jù, kò ní lọ bọ̀. Èyí tí Ọlọ́run máa ṣe fún yín, òun ló ń lọ wájú yẹn. Gbogbo àwọn tó lọ kú síbẹ̀ bíi bàbá Suebebe, ó kọ̀ kò wo, they are not serving God ní ọ̀dọ̀ bọ̀bọ̀ yẹn o. Kò sí nǹkan kan bíi Jésù bẹ́ẹ̀ o, àbí Ọlọ́run o. They are not serving God o. Owó ni máa yẹn wá. Maybe in the beginning he started well, but as at 2, 3, 4 years pa, olè ló ń jà, olè ló ń jà. I said it then. I was so angry, but they didn't allow us say it. Wo fún wa lọ́rọ̀ yẹn sọ. Bẹ́ẹ̀ ni, some speakers were even taking side with him because he's a thief. That guy is a thief. Ológun dẹ̀ ni bó ṣe wà yẹn, ogun ẹ̀. He doesn't know God. If I tell you my mind, look at me very well. If you can see pé eléyìí kò ń ṣọmọ lásán. You, this guy called Gebu, you are a thief. Olè gbangba ni ẹ́, olè ni ẹ́, olè ni ẹ́. Ó dẹ̀ yìí máa ṣẹ̀sín ju bẹ́ẹ̀ yẹn lọ. Ó sì máa ṣẹ̀sín because gbogbo àwọn irọ́ tẹ́ pa lórí Muyideen, all those things, ẹ̀yin lẹ ya Muyideen, ẹ̀yin lẹ yà ní báyìí. You people touch that guy's brain. He knows what he's saying. You are sleeping with Muyideen's ex-wife. You were òǹdó, òun bá sùn nínú ilé tí àwọn àgbáyé kọ́ fún Muyideen. Muyideen dẹ̀ ni, "I don't want to stay again." How is it possible? The guy, mi ò owó ni kò ní bọ̀, ọpọlọ ẹ pé, but mo fi bullying. Ẹ̀yin Yorùbá, ẹ bully bọ̀bọ̀ yẹn títí títí, bọ̀bọ̀ yẹn padà sí títì, ó padà sí títì. Ó prefer pé let me go back to the street than to bow to this man, because this guy is a manipulative olè and is a scam. I said it then. Go and check the video. I am happy he's fún ẹ̀yin kan lóyún. I'm happy he's taking money from some of you that are sick and you allow him raise money. Ẹ̀yin tó kù tó gbá bẹ́ẹ̀ tẹ́tí silent, ẹ máa silent títí dọjọ́ kú ni. I am happy some of you got your voice and you spoke up. But wo àrò wo, ẹjọ́ ń bọ̀ fún ẹ, ẹjọ́ tó dẹ̀ máa wá fẹ́ kó wúwo ẹ kó ìwọ o fẹ́ máa copy àwọn kan, àwọn tó dífà yẹn fún ẹ. They are missing. You are missing. You are wo, you are going nowhere. Your own case ń ta mí lára. Your own case, you are wicked. Suebebe, bó ṣe bá ayé Suebebe jẹ́ ní ẹ ilé Suebebe ń sìn. Mo sure pa pé you have, I'm sure his family don't have access to it. If those everybody comes to speak up about this guy called Gabriel Agbala Gabriel, I don't know why. Well, I'm sure it's the spirit of God. Láti ilẹ̀ báyìí ni mo ti mọ̀ pé ó lè ní. Èmi ò ní parọ́. Láti ilẹ̀ ni mo ti mọ̀ pé ó lè ní. Àti ilẹ̀ báyìí, spirit mi kàn sọ fún mi pé eléyìí olè lélẹ̀. Ní gbogbo ara mi ti sọ fún mi pé eléyìí olè làwọn eléyìí. Láti ilẹ̀ mi èmi tí ara mi bá ń ṣe báyìí sí nǹkan, it's what they call the spirit of discernment. It's what they call the spirit of discernment. When your spirit tells you this person, be careful. Don't even, I don't, many of these people that do Christianity online, that many of them try and tell God to open your inner eyes to see, you will see ìwà wọn, ìṣesí wọn, as they are doing things, your spirit will be telling you pé àṣé Ọlọ́run dẹ̀ máa wà òkè pẹ̀lú nǹkan àti ilẹ̀. You people think of how will somebody be raising money and saying that he's building house for people in why? Think of it. Ó fẹ́ sọ́ra ẹ̀ di máà ní Jésù òyìnbó yẹn ni Àgbàlá Gabriel. Ó ń bá gbogbo àwọn obìnrin yẹn sùn ni. Ó fẹ́ sọ́ra ẹ̀ di Jésù òyìnbó ni. He has ulterior motive to be a general overseer. Ọlọ́run dẹ̀ ní gbà fún ẹ. He wants to do things like Jésù òyìnbó. That's his intention. His Not with that word, intention is not the right word. Ambition. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Mo sọ fún yín nígbà yẹn, mo ní ẹni yìí ẹ̀, gbogbo nǹkan tó ní òun sáré kọ́ kiri, tó sáré kọ́ kúríjẹ kúríjẹ, gbogbo ilẹ̀ yẹn òun ló ní. Ó ti ra gbogbo acres of land yẹn, ó ti rà á, ó wá ń tà díẹ̀díẹ̀ fún gbogbo àwọn tó bá ti rí èèyàn kan, ẹ wá gbé bí, ẹ wá gbé bí. Ó wá ń kọ́, ó tún kọ́ church lọ́nbẹ̀. That's what he's doing. Ó wá kọ́ church lọ́nbẹ̀. That's what he is doing. He has plans to do like Jesu Oyingbo. He chased away the children. Ṣe mi ì gbọ́ nǹkan kan o, mi ì débẹ̀ o, mi ò débẹ̀ o, but mo mọ̀ ni. I can tell you about that guy, but I'm not close to him. As in, I don't watch him. I just all the few story about him, mi ì tiẹ̀ gbọ́ part yẹn o. The little I've seen, even that time that this woman came back, bẹ́ẹ̀ ni mò ń wo woman yìí, ah ah, ṣé nǹkan tí woman yìí náà máa jẹ ló jẹ́ kí woman yìí padà wá sí Àgbàlá Gabriel? Èmi ò wá mọ̀ pé ó ti lọ tẹ̀ bọ̀ fún Adélébọ̀ ọmọ woman yẹn, kò sí ìyẹn notice pé ó lè ní wọ́n bọ̀ ìbásùn tó bẹ́ẹ̀ sí kó fọ́mọ woman yẹn, ìyẹn ṣe panu mọ́. That is a thief, is a thief, is a thief. Àgbàlá Gabriel, you are a thief. I can me I know if there's nothing anybody can tell me about you, but Yoruba people, you people deserve people like Agbala Gabriel, because ẹ̀yin náà ẹ̀ dáa. When somebody is treating your fellow brother, sister in a way and manner that is not right, and we can see it, why can't ká panu pọ̀ báyìí, ká bá olè wí? Èwo ni ká máa sọ pé ibi tí ó ní nǹkan gbé sí ò dáa, ò bá ti gbé síbí, ó ṣe gbé síbí. Èèyàn ní, someone says he is a prophet. Someone is saying to people that he is a prophet, and you know yourselves that we àbẹ́ pé ayé ta wá tẹ́lẹ̀, ẹ̀sìn yìí náà ni gbogbo wa. Ìbẹ̀rù Ọlọ́run ó ti jẹ́ kí àwọn òjíṣẹ́ fake yìí, this false prophet, to penetrate us illegally gan ni. We are victims, especially ẹ̀yin tẹ́ wá ń lo òyìnbó, tẹ́ ẹ̀ rí àwọn ẹbí tiyín tí yà ń jẹ, tẹ́ ẹ máa máa fún Àgbàlá Gabriel ní owó, tẹ́ ẹ̀ ro àwọn ẹbí tiyín bó tiẹ̀ jógùn ni. At a point there should be ogun, ó yẹ kó má máa ṣiṣẹ́ lára yín, tẹ́ máa máa wà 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 tó bá ti jáde, ah, bàbá yìí wá wá gbé pathetic story òṣì wá wá jókòó ẹlẹ́yà, wá máa béèrè owó wá fún yín l'account, ẹ wá máa ṣe bí ẹni pé ṣé bí iṣẹ́ yìí náà ni àtàárọ̀ sìn látàárọ̀ àwo oúnjẹ tí mo jẹ gbogbo ètè mi ló gbẹ yìí. Ẹ kọ́ dáwó yẹn, ẹ máa fún Àgbàlá Gabriel, a máa ẹ kówó ilé tó wọ̀ tí mi ẹ bóyá apárọ̀ fún yín pé òun fẹ́ kọ́lé kinní kan 10 million, àwa kọ́lé 1 million, àwa fún àwọn súwé bèbè síbẹ̀, àwa ṣọ́ọ̀kì tó kù. Ọ̀rọ̀ Muyideen ló jẹ́ kó bẹ́ẹ̀ say giving people account of the person they bring on board. On meanwhile, ó lọ ń gba commission. It's totally wrong. You are a thief. If God did not call you, don't do it. Don't do it. You are a thief. How can you go and tell them they should bring money from what somebody is sick? They said they need to raise money. They raised the money. You went and said they should bring money to cook in the church. Many things. The story even long. I don't feel read down. I don't feel listen. I'm irritated. I saw the woman. That woman, she was crying. I don't know her own story. She was crying. I put in lower story yẹn. That mama Elegbede, abi what do they call that woman's name? She was crying. Let's quickly listen to that part. Let's listen to it. Cut Clark, share that woman's story, the TikTok one. I saw it somewhere on Facebook. Let me go and look. Ah, no, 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 no. Bọ̀bọ́ yẹn olè ní, olè, olè burúkú. Kí ló dé? Bẹ́ẹ̀ pé ìwọ nìkan nìyà ń jẹ. You people have duped, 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 duped. Ẹ tí ẹ no pity, kò sáànú, no pity.
Ẹ má gbàgbé mọ́ wọn condition wọn tó bá ro gbogbo ẹ̀ papọ̀, ibi tó ti bẹ̀rẹ̀, ibi tí wọ́n dé, kò sẹ́ni tó máa ṣe tí ò ní ké.
Ẹ má pariwo mọ́ màmí rárá, ẹ má ṣàyè.
See that woman.
Tó.
Bọ̀ ìkànnì Gébù ìṣàsókò follow up ń pa medical kinní wọn. Ah, ó ga.
Ṣé hospital wèrè tó ṣe?
Ẹ̀yin èèyàn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin aláàánú, ẹ̀yin tí Ọlọ́run fi àánú sí lójú, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin bá tí ó bá sẹ́yìn kò sí èmi.
Wàláì.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká support wọn.
Can you imagine?
Mo sọ fún yín pé nǹkan tẹ́kọ̀ máa ń dá sílẹ̀ sí ìlànà ẹ bá gbára mi ò gbé o.
Àti mo fẹ́. Àmọ́ ẹ má kí ẹ mọ̀ pé tẹ́ bá tún ké fún ẹ má kí ìgbé tó dá nǹkan burúkú sí ọ̀lára.
Ẹ tó ní stroke.
Ẹ mọ̀, but ẹ bá máa bá wọn sọ̀rọ̀, ẹ fi sùúrù bá wọn sọ̀rọ̀, ẹ tù wọ́n, ẹ rọ̀ wọ́n. Màmá ti di baby, so ẹ tù wọ́n, ẹ rọ̀ wọ́n gẹ́gẹ́ báwọn náà ṣe ṣe yín nígbà tẹ́yìn náà wà ní.
Ah, sorry, sorry, sorry. Ẹ jẹ́ kí kíní yẹn kúrò.
Irú tí King Messi ń ṣe yẹn.
Ah, ó ti lọ.
Support màmá kí ẹ
Ṣé náà ṣe hospital wèrè tó ṣe?
Ó ti tán.
Mo sọ fún yín pé nǹkan tẹ́kọ̀ máa ń dá sílẹ̀ sí ìlànà ẹ bá gbára mi ò gbé o.
Àti mo fẹ́. Àmọ́ ẹ má kí ẹ mọ̀ pé tẹ́ bá tún ké fún ẹ má kí ìgbé tó dá nǹkan burúkú sí ọ̀lára.
Gbogbo ọjọ́ tó bá ti sún
Ọmọ kan tó fèsì. Ọmọ kan tó ẹ mọ̀, but ẹ bá máa bá wọn sọ̀rọ̀, ẹ fi sùúrù bá wọn sọ̀rọ̀, ẹ tù wọ́n, ẹ rọ̀
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n lé, ṣé màmá she has stroke o? Torí mi ò, ìyá yẹn ò ṣe mi o, so mi láti wà calm lórí màmá. Ṣé ó lé màmá kúrò ní ilé tó kọ́ fún màmá ni? Torí mi ò follow, mo kàn rí màmá tí wọ́n ń sunkún ni. I didn't follow it up. Like, I just have been seeing Gabriel everywhere, so many stories that he's just involved with this silly boy called Gabriel. Eh? Why? Why have you turned yourself into a scam? Go and work. Man, so in abroad here, pastors work. Wọ́n máa ń ṣiṣẹ́. Pastor me is educated, will have a civil job. Some, they are doing security, some are doing Uber. On Sunday, they will go and preach. Pastoral mission, if God did not write pé, I don't know if you people are still looking at Old Testament that says that the house of kini kan kó máa fún yín lóye, ṣé house of the Levite kọ́ ni ibẹ̀ lẹ́yìn pastor ti jáde kékó máa fún yín ní owó tí ó bá ń dá church? Ṣé ẹ lọ, ṣé ẹ ṣeré? Go and work. Go and work. Eh? The house of Levite, why are you people from the Old Testament? Go and work. The pastors abroad, they work. That's why you àwọn ṣe àwọn gan ò rí owó yẹn kó jẹ ẹ̀yin tí Nàìjíríà yìí náà ni. It's you Nigeria-based pastors that won't go and work. Mama is tired of living, staying in that house. She said there is no people living in that area. Okay. And she should stay there like that. It's okay. So it's because Mama is tired of living in that house. And so medically also, is she, nobody's caring for her medically. Eh? Living in that area, the place is too. You people are typing. Èmi ò follow ẹ. But there must have been a fallout, sha. So how did the story that Gabriel slept with somebody call in and just tell us, how did the story that Gabriel slept with the daughter, ọmọ ẹ̀ Adélébọ̀ yẹn? You know that she lost her son. You know she's been through a lot. That's why this Gabriel penetrated her. Instead kí wọ́n help wọn, tó wá lọ ń dó boy girl yẹn gẹ́gẹ́ bá ṣe gbọ́ o. How did the girl, báwo ló ṣe gba pátá ní the girl yẹn? How did she remove her pants? The girl, everybody ní Gabriel bá sùn. Did you hear that on the day that, which one was it? Somebody said that on the day what happened, that she was in the hotel with Gabriel the day Oshupa Said that contributed, that she was in the hotel. That's the girl that said she's pregnant for Gabriel now. Ẹ gbogbo yín, ẹ máa tanra yín. Ẹ máa bá pastor sùn. You will be knacking a pastor. You will say that you and pastor will be knacking and he will still be praying for you. Ẹ jọ̀ọ́, Gabriel did not give them the document of the, they might ask them to leave the place at any time. Àwọn ló mọ̀. Thank you, Sister Kike. God bless you. You will be sleep, you will be say you are expecting from God, you want to hear from God. The guy will tell you people to come for prayers. Adé tó máa ní kòkò yọ̀ díẹ̀ sẹ́yìn fẹ́rẹ́fẹ́, á tún gbà sí fún ẹ. Ẹ wá ní ẹ ń ṣàìfọ̀ Ọlọ́run, ẹ ní fáyà ń bọ́ sísàlẹ̀ ní àtìbó. It's just àrùn ojú. It's àrùn ojú. How can somebody be knacking me and be praying for me tí ò ń ṣọkọ mi? He has his wife and you are there. The fact that you even see you are in the hotel with him, Yeah, you are Òṣùpá, you should know pé he's not a man of God because he's married, and there's nowhere in the Bible that permits that he should marry more than one. He has one mumu wife tó máa ń girl yẹn dẹ̀ fine by àbí òun kọ́ ni. Yeah, so why, how tẹ́ bá lọ bí girl yẹn sìn, torí ọmọ kékeré kan ni ẹ á rí wí, but he would have bullied her to silence, kò ní lè sọ̀rọ̀. She knows that she is sleeping around. Nǹkan tí yẹn náà máa jẹ kò jẹ́ kó lè sọ̀rọ̀. Àwọn family àti ní mójú kúrò ṣáà tí mówó wálé, gbogbo ayé ló àgbáyé ni wọ́n ti mọ̀ ọ́ yá mójú ẹ kúrò, kó yá ṣe tiẹ̀, kó jẹ́ pé wo ẹjọ́ gbogbo yín bẹ lọ́rùn. Gbogbo yín tẹ dákẹ́ tí Gébú ń ṣe èyí tó tó yìí, that is doing this much to people, gbogbo yín báyìí, Ọlọ́run bọ̀ ni mo ló wí. God is coming for you people, wicked people. You people bullied Muideen. Ẹ bully ẹ. One day it came out like this, ẹkún ojú Muideen, mo rí báyìí, ẹkún títí rí nìyẹn máa ń sun, ó sunkún títí ẹkún yẹn ó bọ́ kí báyìí, ẹ mú ó sá lọ. You people bullied him. The alpha tí ó ẹ̀pọ̀ ẹ̀, make sure pé ẹ darí ibẹ̀ yẹn rú. Ẹ you people, I know Muideen ní tiẹ̀ lọ́wọ́ o. He too is very petty, àtẹnumọ́dẹ̀ pọ̀, but he knew what he was saying and I believed him. You people bullied him, ungrateful, ungrateful, because you people are thieves. Is it the money of Gabriel ló? Gabriel is spending the money of the people abroad, contributing for homeless, needy people tó lójú àánú. Ṣé báwọn yẹn náà ní ẹbí tó ní ìdí ẹ̀pù ni? Èyí tó yẹ pé wicked people, nítorí nǹkan tẹ́yìn náà dẹ̀ máa jẹ ni. A lot of you that taking side with him. He had one PA then, one lady yẹn náà, I'm sure wọ́n dóra wọn. I'm sure kò tó bá ti ní PA obìnrin, wọn dóra wọn ni. They bullied Muideen. Ó fi ojú Muideen fẹ́ kú, ó fẹ́ para ẹ̀, ó fẹ́ kú, ó tọrọ kú báyìí pé kóun kú bí tẹ́ bully ẹ̀ dé. Ẹ̀yin lovers of fake fake prophets, ẹ olè ní gbogbo yín. That's why I don't I, I I'm just not, I'm here to talk to you, Gabriel. You are a scam scammer. Watch, you are a scammer. I've always known you to be like that. I studied you then. I knew that Sakamaje, all these things fake. The place that gave me goosebumps then was that how can you say you are building house for people? Between 2 days by, ó ti máa dé roof. You see, àti ilé lọ́jọ́ tí màá ń bẹ̀ yẹn 2 million. Ah, àti ìwọ ilé ti kọ́ ní báyìí. Ẹ wò ó, roofing rèé, kíní kan. Ah ah. Ó ń ṣe abracadabra fún àwọn American people. I know that àwọn ti side bíbá púpọ̀ nù wọn sẹ́rí mọ́, but àwọn ará America, ah, ó sẹ́rí mọ́. Gbogbo owó tí wọ́n rí nígbà COVID, Àgbàlá Gabriel yìí ló gbà lọ́wọ́ wọn. Gbogbo owó àwọn nọ́ọ̀sì, gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, Àgbàlá Gabriel. Àdúrà wo ló gbà tó gbà rí? Gbogbo àwọn tó lọ bẹ̀, ó kábàámọ̀ ń bẹ̀ lásìkò. Gbogbo àwọn celebrity tó lọ bẹ̀, kò mú nǹkan kan bọ̀. Tó bèbè ó já sọ́run lásìkò, kọ́ ló ń fọ̀run kẹ́. Kò sádùúrà kankan tó gbà ń bẹ̀. You people should wake up, wake up, collect your money, go and collect your life back. You people are all not, gbogbo yín ẹ sùn báyìí, ẹ kọrí sójú kan náà ni. Gbogbo yín báyìí, ẹ kò sùn báyìí, ẹ kò kọrí sójú kan náà. Kí irú ọmọ kékeré yẹn, ọmọ tí ò pé 40 àbí ọmọ ọdún mélòó, wó pé 10 kan ní wó pé èjì ẹ, kó máa gbá yín, kó máa gbá yín. Bó tiẹ̀ jẹ́ pé oògùn náà ni, ó yẹ kóògùn yẹn dẹ̀ ti ká by now. Even if it's jazz, even if people are under the influence of voodoo by now, ah ah, ó yẹ kẹ́ ti sọ jìnnà, ó yẹ kẹ́ ti sọ jìnnà. Gbogbo yín kò sùn báyìí, ẹ kò kọrí sójú kan náà ni. Yeah, me, yeah, I've always known it's a scam. So all these people tó gbá ẹ pẹ̀lẹ́ tiyín. It's really a shame. Màmá yẹn dẹ̀ ń ké gan. Màmá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, wọ́n á tún yín nínú. After how many how many years tí ó ti kò sí bó ṣe fẹ́ gbá ẹgbẹ́ yín wá mọ́, káwọn èèyàn máa béèrè pé kí lẹ̀ ń bá ká, kí lẹ̀ ń bá ká. Ẹ pẹ̀lẹ́. Màmá, ṣé tòótọ́ ni wọ́n gba pátá nídìí ọmọ yín gẹ́ẹ̀yẹ lẹ́nu ṣìtùgùn, ọmọ tẹnu ẹ̀ ṣàpù gan yẹn? Bàbá yẹn, báwo ló ṣe wá penetrate ọmọ yẹn? Ọmọ yín yẹn ò dẹ̀ níwà báyìí o.
For him to penetrate that girl, if it is true he slept with that girl, it was because it's that only that girl. He probably noticed that that girl is the only one that can expose him later. The guy is not good. He sleeps with people. Someone that can advise people to go and abort. That guy is not a good guy. Kò sí anybody tó bá pe guy yẹn ní good guy, ẹ sá fún onítàn. Ẹni náà gan is a 419. Gabriel is a 419. Gabriel is a 419. I've been well on this social media. Ó ti gbá àwọn èèyàn jù. He has collected, but you know, we can't call it. He used ẹnu dúndùn and most likely àfọ̀ṣẹ to collect money from all of you. Ẹ pẹ̀lẹ́ tí yín. Ẹ pẹ̀lẹ́. Ah, mo dúpẹ́ tèmi pé mi tiẹ̀ sẹ́rí mọ́rú àwọn ọ̀rọ̀ òórùn bẹ́ẹ̀. The moment I see such people, spirit mi máa ó máa ń wake up ní pé, ah, eléyìí nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, eléyìí á tún gbáyàn. Ah, a ní òun fẹ́ fowó mi lọ kọ́lé fún àwọn èèyàn. She was bullied ni the Shaprapra disappeared after she was bullied. Really? Ah, you have yourself to blame. So there's nothing you people can do. And really and truly, they are not rich, oh. They are just comfortable and oh, they are empathy. They have empathy. But see, not through Gabu. Do not go through Gabriel to help people. You should have just study him. You will know that you shouldn't go through him to help people. Help people. But that kind of person, you know, is his own selfish interest. That is what he is doing. Please, can you don't give it to Gabriel. If you want to connect with people or you want to be, you will know there's a way people will be making you. You will know pé eléyìí olè ni now. Ah ah. Why are you always the one? There was one that time they brought one person. Eh, kini kan, oh my, they did well. Even this Muhyiddin that time, he was the one that they went to do teeth. All that money, all those raising of something for them is so that he will see. Oh, it's not pé ìfẹ́ náà ló ní tó tó yẹn o sí àwọn ẹni náà. Why is it that in the end all those people always come to say, ah, ó ti gbá àwọn, ó tún bá wọn, ó ń dó ìyàwó àwọn, gbogbo ẹ̀dẹ̀ ló tọ́? One man like that took side with Gebu. One man like that, he was very close to him. That guy was saying things, but they silenced the guy. He's a mafia. He's a mafia. Gbogbo wọn yẹn bó ṣe máa ń ṣe nìyẹn. You want to do like àwọn Ẹ̀dó, àwọn tó jẹ́ pé you want to do like them. Wo wo, don't worry, you are a thief. You are a thief. Àwọn Ẹ̀dó yẹn, ó mọ̀ pé àwọn ṣe tí wọ́n wá lọ wá wo ṣé owó ẹ̀ ni wá lọ look for how they made their own money, not come to people abroad. Ẹ pé nínú ọ̀rùn, nínú snow, nínú gbogbo ẹ̀, Ọlọ́run má jẹ́ kí a máa struggle. Wàá wá máa gbowó àwọn èèyàn nílùú òyìnbó, wàá máa fi ṣe big man, wàá máa lọ sùn sótẹ̀ onírànú ara ẹ̀. Òun sùn sótẹ̀, you are sleeping in the hotel, ó tún okó ẹ̀ tún le láti máa bọ́bìnrin so tún fẹ́ nìyẹn lóyún. Ha! And this is what happens in Nigeria. How can even the girls, ẹ̀yin o girls tẹ́ lọ ń ṣí pátá yín tí wọ́n ń gba pátá ndì yẹn, how do you people even think? You senseless? How can a man doing that still go on the pulpit and still be saying he's a man of God? Ṣé orí yín gbálẹ̀ ni? So if he did not deny the pregnancy and all these things, do not look back, you won't come out to you won't know that he's not a good man. That's why all these ladies that come back and that tell us that this person, they don't praise Pastor Gabriel, good things he did to people. God will surely do. Agbala Gabriel can never be put down by God. Get away, John. Get away. Get away. Look at the person. Look at the person. Àwọn rèé o. That Adegbola John, lára wọn rèé o. Lára wọn rèé. If you go and find out, he's a member of his church. Lára wọn lélẹ̀. Lára wọn rèé. Any man you see, go and meet. They are the ones that were antagonizing Muyideen. Lára wọn rèé. Nàìjíríà ò dẹ̀ ní gbé gbogbo yín. Nàìjíríà kò ní gbé yín. Tẹ́ ṣe múlé ayé sú àwọn aráàlú òyìnbó tó ń dá owó fún Gabriel tí wọ́n fi ń help àwọn aláìní ní Nàìjíríà, tẹ́ ẹ ní ẹ fẹ́ máa frustrate ilé ayé àwọn èèyàn. Nàìjíríà ò ní gbé yín. Nàìjíríà kò ní gbé yín. Tẹ́ ní ẹ fẹ́ máa frustrate life àwọn èèyàn nílùú òyìnbó ní nǹkan tí owó ẹ sílẹ̀kùn ẹ hàn tí ẹ wo ṣèpò rí eléyìí. Àbínú, are you normal? Ṣé eyín ẹ ló ṣí sílẹ̀ yìí ni àbí ẹnu ẹ? Alẹ́ ẹnu ẹ ṣe jẹnu ajúwèé lé báyìí. Ó kúrò bí bàjá rẹ mi tẹ̀rọ pé yàn kan gidi ni ṣàbí Muyideen ni. Muyideen, orí ẹ ti mú Gabriel.
Orí ẹ ẹkún ẹkún tí Muyideen sin lọ́jọ́ yẹn lọ́hùn, Ọlọ́run ti ó kanlẹ̀, òun ló ń dájọ́ ilẹ̀, ó ń bi Gabriel lọ́wọ́. Ìwọ má lọ tọ́jú ara ẹ, ìwọ tó sórí ẹ jọrí kínní bẹ́ẹ̀ ìwé ìjọ gbẹ́nu ẹ ṣe jẹnu ajúwèlé this way too. Ah ah. Ọlọ́run ó ká mi lára gan. I wish I can. Ó Gabriel, owó tó bá mọ bí inú ẹ ṣe ń bí mi, tí o bá mọ̀, ah, ó máa ní, ah, lady ti ní mi po, mo ti mọ̀ pé ó lè ní ẹni látọjọ́ gbọ́ngàn. I have known since that you are a scam. I have known since. When Muhyiddin came out, I supported Muhyiddin. But wo jẹ́ ká sọ lára wọn rèé. Wo jẹ́ ká rí ọ̀rọ̀ yẹn sọ́ngbà yẹn, à ń sọ bọ̀, wo jẹ́ ká rí sọ. Bẹ́ẹ̀ ṣe ń gba wájú lè ń gbẹ̀yìn. Ìjọba tí tó máa fìyà jẹ yín gbogbo yín pátá, tí ò ní jẹ́ kẹ́ gbádùn Nàìjíríà, òun lọ́lọ́ máa fún yín. Because at the end of the day, àwọn people in diaspora that are trying for people back home, but they are believed because they don't trust all these people, all these guys, they decide to trust a man of God, a self-acclaimed man of God, and see what he's doing. Gbogbo obìnrin jíjẹ ni ó ń bá wọn sùn. Àwọn celebrity tó tún ní òun help, ó ń gbà wọn. Àwọn tó sick tí wọ́n ń tó, ó ń gba commission, ó tún ní kó máa sóúnjẹ fún wa. Lára àwọn tó wá tó ń jẹ oúnjẹ yẹn náà rèé o. Lára àwọn tó ń jẹ oúnjẹ yẹn rèé. Gbogbo yín, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, Ọlọ́run máa bí yín. Ẹ́ olè ní gbogbo yín, olè. Religion, where Nigeria is today, the foremost problem that brought us to where we are today is religion. Before you start to talk politics, religion. Ẹ̀yin religion yìí, ẹ̀sìn òun ló gbé wa débi ibi tá a wà lẹ́nu, ẹ̀sìn. Ah! Yeye Kudi, most of what they said against Pastor Gabriel, it's not false. Go. Ah, Pastor Gabriel that he has sexual intercourse with them, they have no evidence. If Pastor Gabriel take them to court, they will survive. Go, jare, go take them to which court? Go, go. Is this the first time? Is this the first time? Have you forgotten? Then Porukwe. John, have you forgotten that last time there was a lady that came out? Wọ́n bo case yẹn mọ́lẹ̀ ni. You people like you, ẹ bò mọ́lẹ̀. This one again, okay, the lady that said he took money from her, àwọn boys here, is that one too a lie? Did you not see the receipt? The food, did you eat? Are you among the people that ate the food? The money that they raised for the lady for sickness, tí Gabriel ní pé kó lọ máa gbàánú ẹ̀. Wọ́n kọ́kọ́ fi 800,000, wọ́n ní wọ́n fi sóúnjẹ fún gbogbo yín ní church, ẹ jẹ. It's a lie. So where did the money go to when we saw receipts? Okay, it's my cutlass that said, ah, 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 cover your face and your mouth. Cover your face and your mouth. Ojú tì mí fún ẹ. Ojú gbà mí tì fún ẹ. Ojú, you, let me tell you the truth. You are, you know what they call sheep? You are a lost sheep. You are following ẹni tí ò mọ̀nà. If God forbid, God forbid, tí ọlọ́jọ́ bá dé, gbogbo àwọn tó wà ní church máa yẹn, everybody hellfire. Because olórí yín kò mọ Ọlọ́run, kò tiẹ̀ ní nǹkan kan pẹ̀lú Ọlọ́run. God doesn't know him. I can say that with my full chest. He said, "Beware of false prophets. In the end time, there are many false prophets." He will ask on that day, on judgment day, "Go for me. Do I know you?" Ṣé òun mọ̀ ẹ́ rí? Àwọn nìyẹn. Gabriel is one of them. Gabriel is one of them. Oúnjẹ tó jẹ, oúnjẹ tó jẹ, ṣe bó wà lára àwọn tó jẹ oúnjẹ yẹn. Receipt, ẹni yẹn gbé receipt jáde náà. Ṣé yẹn tún parọ́ ni? Ṣé yẹn tún parọ́ ni? Gabriel, I just came to tell you the truth. If people are, if I know people, I don't want to even know if people are lying to you or they are supporting me. I know that clock is ticking on you. It's a time bomb waiting to explode. Ení kébé, ìkejì náà, ṣe mọ̀ pé eléyìí wo, you will see how God is going to shame and disgrace you if you don't desist from duping people and scamming people. Your own is too much. Ó ti pọ̀ jù. But I know your ambition is to do things like Jesu Igbo. I believe it that you are sleeping with Muyideen's wife. Aside Muyideen's wife, I remember there are allegations of you having sex. One lady came out one time, wọ́n bo case yẹn mọ́lẹ̀ ni, wọ́n bully girl yẹn ni.
Now again, another case. Can everybody be lying? Who are you that they will be lying on you? You are a womanizer. You are a womanizer. Don't come and tell me other people, David did it. Are you David? Are you David? Is it not the money of the public, the people that you are sourcing fund from, that you are using to do these shenanigans? What is your occupation? What is your occupation? Irú iṣẹ́ wo ló ń ṣe? Ṣebí o gba owó gba bíbà ìwà ní ilẹ̀, o fẹ́ ralẹ̀ fún yàn, ara ẹ̀ náà ni ìwọ ló ní ilẹ̀, ìwọ náà ló rà. Owó àwọn èèyàn yìí náà ni ìwọ ló ń ta gbogbo nǹkan. Èyí ò lè. Good night jàre, everybody. Ara ká mi gan, but how can we help? Nothing. They didn't collect money from you people under duress. You voluntarily gave your money. There's no evidence to prove pé ó ṣoògùn. In the court of law, they don't recognize ó ṣoògùn sí mi ni. Ẹ ti sẹ́rí mọ́. I hope you people wake up from your slumber. Enough is enough. Tí wọ́n bá tiẹ̀ máa ní pé wọ́n ń gbáyàn, ẹ jẹ́ kí wọ́n máa gbá, ẹ máa gbára yín. Do things for yourself. Use money, chop it. And go into hotel and let people say, "Ah, this hotel is not, how can you sleep in €5,000 hotel?" Ó gbára ènìyàn, owó ló ṣe. But you use your hard-earned money, you be giving people like this Gebu. They will use it and then they will be scamming you. They will be bringing celebrities. They come and be scamming you. It's not there. You are not under duress. Bóyá ṣárí mi gan lẹ́yìn náà fi ń ṣe. I'm doing well abroad. So what? Ilẹ̀ mọ̀. Tèmi ni pé you are not anything near God. You are not a man of God. They should stop calling you prophet. Prophet waiting. Every people should wake up. Wake up. Ẹ mà gbà mí lọ́wọ́ agbo alá oúnjẹ. How many plate of rice did you eat? Ní oúnjẹ owó tí wọ́n gbà lọ́wọ́ ọmọ tó sóúnjẹ. Why are you shouting my name? It is not true, ma. Leave me alone. Which innocent? It's not true. It's not innocent. Agbola, it's not innocent. John, your pastor is not innocent. He's guilty. In fact, I will not use the word presume innocent until proven beyond reasonable doubt. No, for him, he is guilty because the spirit of discernment tells me, pé ó guilty. Mo discern ẹ̀ ni, not legally. Legally is innocent until proven guilty beyond reasonable doubt. But in this one, that your pastor kò ń ṣèyàn, kò kí ń ṣèyàn. Gabriel, mi ò tiẹ̀ bọ̀bọ̀ náà bá bí mi inú kọ́nà dáríjì bọ́, mo ti mọ̀ pé o lè ní láti lẹ̀. Bó tiẹ̀ ṣe máa ń wá tó máa wá máa ṣe fine bara, decent bara, tó máa máa pariwo tá gbogbo wọn á máa rẹ́rìn, wọn á máa ṣe bí ẹni pé wọ́n ń ṣoore. Míwàá owó olówó, ẹsẹ̀ lẹ́sẹ̀, orí olórí, ẹ gba owó wọn, ẹ wá tún fi máa ṣe ẹ máa gbá obìnrin lọ sóté, ẹ máa ṣòṣì. You are bullies. A lot of them, they are bullies. They bullied many people to silence. All these people speaking up, wọ́n they very courageous. They are just trying to be courageous. Wọ́n máa lọ bá wọn lẹ́yìn wọn. Did you see what they did to Muyideen? They tried to bully Muyideen to silence. Muyideen sá lọ bá Oríyọmí. Till tomorrow, everything Muyideen said, 80%, 90% is true. Àwọn people yìí, number one, Johnny, they were bullying Muyideen here and there. Àfìgbà tí bọ̀bọ̀ yẹn tó padà tó fi wọ́n lẹ̀. Bó ṣe bẹ́ẹ̀ wọ́n lọ bí kí pọ́ọ̀tì ẹ̀ wá tó ó fẹ́ yín wọn fílẹ̀, ó gbé yín ìranù òṣì tí wọ́n gbé sílé, yẹn eku tí wọ́n gbé sí lẹ́nu, ó gbélẹ̀ fún wọn. Ó dẹ̀ sọ, ó ní ó ń báyàwó òun sùn tó tọ́ dẹ̀ ni ó ń bá sùn. Ó ń bá sùn. May God save us from scammers, fraudsters, and criminals. So we have to be careful. If you know, enough said. We can't continue to say we have to be careful. I'm sick and I am tired of abroad diasporans falling into the hands of all these people. If you refuse to wake up and you refuse to stop being scammed, then it's your business. The only thing is that Gabriel should know that, you know, we some of us know the truth. I'm telling you, when Gabriel came out, I sided him. I was Team Muideen, sorry. I was Team Muideen then. But I knew, but they didn't allow us. Some people just hijacked the matter. They threw it on and they were bullying. They did everything to tarnish and to frustrate that guy. One day, the guy came out on air and said he was done, dusted. He even asked for forgiveness. He was crying. They frustrated him. This set of people. And they call themselves Christians. Christians, see, I'm Muslim by birth, but Christian by right.
The God that I serve, I'm telling you, is far from these people. This is not Christianity. This is occultism. That's not how Christianism, that's not how it works. These ones are not Christian. Gabriel is clueless about Christianity. It's all this nonsense they are doing. Is it Christ-like? Can Christ behave the way they are behaving? Gbogbo rádaràda. For money. Kàkà bẹ́ẹ̀, nígbà tí ẹja méjì kù báyìí, ó sọ di thousands ni. Búrẹ́dì lóòfù márùn-ún kù báyìí, ó sọ di thousand, ó fún àwọn aláìní, ó fún gbogbo wọn, ó sọ ọ̀rọ̀ fún wọn. Àwọn eléyìí wàá máa gbowó lọ́wọ́ àwọn tó ń struggle, àwọn tó ń ṣiṣẹ́, wàá máa gbà, wàá máa ná, wàá máa fi ṣe rubbish, wàá tún máa gba commission, wàá máa ṣòṣì. Wọ́n yà ní àwọn sábọ̀ lọ́tọ́ lọ́wọ́ ò bá pèèyàn, you will know. If God calls you, he makes it easy. Kò ní sọ ẹ́ di 419. You won't have to dupe people. You won't have to swindle people. Well, God did not call all these people. Ọlọ́run ò pè wọ́n, àwọn ló pera wọn. Ẹ ṣáà ṣọ́ra ibi tẹ́ bá ń lọ. Ẹ ṣọ́ra ibi tẹ́ ti lọ ń gba àdúrà. Ẹ ṣọ́ra all these people. Somebody said, okay, you are suspecting that Agbala Gabriel is the one under this idea, abi? It's possible. Because what is the end of Muideen? It is you people that made him like that. It is you people, all because you need to, you people wanted to make a point that Muideen is not going nípa amugbó ni and everything ni. But where did he end? He ended where he was before. He was on the streets before he was brought to you people's parish. He was on the street. So where do you expect him to end? When you got to you people's parish, or when you brought him to your parish, what did you start doing to him? A big man like that, you wanted to start controlling the money that was raised for him. The day of his wedding, money was raised for him, but you brought your suit tó ti fi ṣe wedding tẹ́lẹ̀, second hand kókó máa wọ̀ fi ṣe wedding. He was very grumpy on his wedding day. He was frowning. He was very unhappy. What do you mean? They raised money for him, only for you to give him your own second hand suit. As far as much as we all know pé Muyideen ò lówó, but ó ní ìgbéra, ó mọ yàrá ẹ̀. He knew pé this thing that they are doing is wrong. They don't give him money. Later, ẹ bá ní ó mugbó ni. Ẹni ó mugbó ni. Ẹni pé ó mugbó ni. Ẹnu ẹlẹ́wà yẹn. Maybe he's gone back to the street. So that doesn't mean that that is because of what? He's gone back to the street because he found out that the man is not a man of God. He's far from God. Òun prefer kóun wà ní títì ju ibi tóun wà yẹn lọ. And he wants people to worship him. He wanted to be controlling Muyideen. They will be beating him. Tí ò bá báyàwó ẹ, tí ò bá kíyàwó ẹ, ẹ máa gbé ẹgba, ẹ máa ní kó máa flog ẹ. Ẹ máa ní kó ṣe stood up, kó káwọ́ sókè. Ah, ah, ah. WhatsApp will answer you. Don't worry. Not now. Just leave it. Pass on your message, FA. It will be responded to. Do you understand? So you people will tell him to do stood up, to do káwọ́ sókè. You people will flog him. Ẹ máa mú ògéńdé ọkùnrin níwájú ìyàwó ẹ, máa dẹ̀ fún, ẹ máa nà án. Who does that? And the useless wife, wọ́n nà ìyàwó ẹ lójú ẹ, ó ń nà ọkọ ẹ lójú ẹ, ó sọ pé what? How belittling. Odidi baálé ilé. Don't let me talk to that your Agbala Gabriel. If you are the one under that ID, better go away from my platform. Torí mi ò gbà títí ẹ rárá. I like kéèyàn kó máa jalè báyìí, kó tún máa ní ìgbéraga pẹ̀lú ẹ̀. Ó lè ní ẹ̀nà. Kó máa jí owó àwọn èèyàn, kó máa fi owó àwọn ará àdúgbò ilé ayé, kó máa fi ṣe ṣoge, kó tún máa ní ìgbéraga pẹ̀lú ẹ̀. Ṣé àwa ló ń ṣoore fún ni? Ara ẹ ló ń ṣoore fún náà. Ó lè ní ẹ̀nà. Ó lè ní ẹ̀ náà. I'm not a good man. That marriage is, yes, they forced that man to marry somebody because all his money, they didn't give him. Ó ní pé they are against him. I will go, jàre. Agbala Gabriel, please don't come here again. You are you this person here is fake ID of Agbala Gabriel. Go away. I don't want to hear from you. Go away. No, go. You can't convince me. You are a scam.
You can't convince me. I have studied you over the years. I may not be watching your, but your strategy, everything comes across and clearly states you are a scam. Yes, that's how I view and see you. My spirit kò lè tàn mí. Spirit ò lè tàn mí. Oh, I discern that spirit. Oh, the Holy Spirit rank zeros you. Ó gbé ẹ sí mi lọ́wọ́ báyìí, ó sọ fún mi pé eléyìí, I don't know eléyìí. Eléyìí ò wá látọ̀dọ̀ mi. No. Eléyìí ò wá látọ̀dọ̀ mi. So ẹ̀yin tẹ́ ti sẹ́rí mọ́ ẹ̀pẹ̀lẹ́ tí Ọlọ́run á fún, á fi ọ̀pọ̀ ra ọ̀pọ̀, àbí báwo ṣe ń sọ. God will help you people. Be careful of Agbala Gabriel. Be careful of him. Don't owó yín and don't send your female daughter or your sister or anything near him. His plan is to live the life of Jesu Oyibo. That is his ambition. That's how he wants to live. That's his plan. Ẹ̀yin tẹ́ bá lọ kọ́ra yín síbẹ̀, ẹ̀yin lẹ mọ̀. All right, so I've said my own. I've told you my own. I don't who ordained Gabriel. I say I don't know for them o. Ọmọ ibi tí wọ́n ti ṣara wọn jọ o. Ọmọ tó ordain yẹn o. Akọrí ni o. Ọmọ tó ordain yẹn, bówó ti ordain yẹn. Gbogbo wọn náà máa ordain. They ordain themselves and make themselves G.O nina. General overseer àwọn tí ò ní orí tí wọ́n ń rò. Sure, it is well. Good night, everybody.
It's alright. Ẹ rí pé ilé ìgbà ẹnu tán, ó gàgàntúà, ó ga, ó as in, ó ní agbára.
I love you.
Ah, ìyá mi, ẹ mọ̀ kú ọ̀rọ̀ látàtàárọ̀. Èmi ẹ̀ rí pé lè gba ẹnu tán ni. Ah, fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Yèyé Kúdí, Yèyé Kúdí lẹni tó ṣe case omijé ojú mi nígbà yẹn, Bùnmi Akínàánú, ẹ ti rántí ẹ, ó ní ọkọ Bùnmi Akínàánú pè àwọn náà pè tán wá analyse gbogbo videos yẹn tó jẹ́ kí gbogbo ẹ̀ ó tiẹ̀ scatter scatter nígbà yẹn tó di tó ata yan yan. So Yèyé Kúdí ló wá jáde náà, wá bẹ̀rẹ̀ sí ní analyse a lot of things nínú fídíò tẹ́ gbọ́ síwájú yẹn. Wọ́n jẹ́ kó yé wa pé Gabriel, Àgbàlá Gabriel, wọn ló ń bá ìyàwó Muyideen sùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì gbọ́ lẹ́nu wọn, àwọn ò tí ní gbàgbọ́, ṣùgbọ́n tẹ́ bá notice, ẹ máa rí pé gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn allege Àgbàlá Gabriel of recent, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ló dàbí ẹni pé Àgbàlá Gabriel ń fẹsẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn múlẹ̀ ni. Torí ẹni tó allege Àgbàlá Gabriel fún ẹran níjọ́ kìnìún àná, wọ́n ní pé àwọn jẹran. Ẹ má worry, màá sì padà analyse fídíò yẹn dáadáa. Wà nínú episode fídíò mi, ṣùgbọ́n tẹ́ bá rántí nígbà yẹn, ẹ máa rí pé àwọn tí Àgbàlá Gabriel, àwọn aláàárẹ̀ tó kù sínú Àgbàlá Gabriel tán padà fi act movie fún wa nígbà yẹn, wọ́n sọ nǹkan kan tó dàbí ẹran pé ah, ẹran tí arákùnrin yẹn sọ pé a jẹ ẹ, gbogbo àná fún o, wọ́n pa ẹran yẹn. Ó fìdí rẹ̀ múlẹ̀ fún wa pé nítòótọ́ tòótọ́ náà fún wọn lẹ́ran kan jẹ, ṣùgbọ́n ọ̀nà wo náà fún wọn lẹ́ran jẹ? Ìgbà tí kejì náà dẹ̀ tún jáde tó ṣàlàyé tiẹ̀, ìgbà tágbàlá Gabriel náà tó padà jáde, ó tún fẹsẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn múlẹ̀ ni. Ó jẹ́ kó yé wa pé Àgbàlá Gabriel gùn tiẹ̀ mọ́ bọ́ sí máa ń parọ́ mi ṣọ́ọ̀pù wọn fi bẹ́ẹ̀ mọ́ bọ́ sí máa ń parọ́ dáadáa. So gbogbo àwọn ọ̀rọ̀ tí ìyá mi Ìyá Kúdí sọ yìí, ẹ nílò láti wá fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ o. Ẹ tí understand, bóyá ẹ̀dẹ̀ wá dì bọ́ǹkẹ́ ni anyone tẹ́ bá fẹ́ sí ń bẹ̀, torí pé kí ni Star Lady náà jáde, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí Star Lady sọ, òun tiẹ̀ mú láti pilẹ̀, ó ṣàlàyé gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ti pàdé Muyideen. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn tó fẹ́ jọ ọ̀rọ̀ tí Yèyé Kúdí sọ yìí. Ẹ̀yin tèmi, àyà mi máa ń já, torí pé kí ni gbogbo ọ̀rọ̀ tí Star Lady padà jáde tó wá bá wa sọ, gbogbo ẹ̀ pátá ló fẹ́ dàbẹ̀ ń porí létí mọ́ ọ̀rọ̀ tí Yèyé Kúdí sọ o. Bọ̀ Star Lady mú tiẹ̀ láti ìpìlẹ̀, láti bọ́n ti pàdé Muyideen, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ẹ ti understand. Star Lady sọ tiẹ̀ nípìlẹ̀ tó fi dórí ìyá wa Adérónkẹ́, ìyẹn ọmọ ìyá àbíjẹ ọmọ aráyé le, gbogbo ẹ̀ pátá ni Star Lady náà sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ já lọ sínú ọ̀rọ̀ Star Lady, à ń padà bọ̀ láti wá analyse gbogbo fídíò yẹn, à ń ṣe gbogbo ẹ̀ papọ̀. Ẹ̀yin tèmi, ẹ já lọ báyìí náà, mo ń padà bọ̀.
Aṣáà lọ gbé ọmọ yẹn. Tẹ́ ẹ bá gbé Muyideen wọlé, tí ẹ bá ṣe pé fóònù Muyideen ò dáa, bẹ́ẹ̀ bá gbé wọlé nìsín, tí n bá sí kámẹ́rà mi, ó máa ní àwọn my mommy Star Lady. Ó sì jù wá lọ, ó jù wá lọ lọ́jọ́ orí. Ọjọ́ tó rí mi rí ẹ̀kejì tí ó rí mi, orí show mọ́mí kíní ló ti rí mi. Ó bá ní, àǹtí ilé yìí, àwọn ni mo rí inú mọ́tò ń jọ sí. Ṣé èmi náà mo tún sọ yẹn? Amúgbọ́mọ tí ń ṣe, ọlọ́tí sì mọ tí ń ṣe bọ̀ mí ní wá dùn kò tó bá jẹ́ irọ́ ni ó yẹ ká sì rí tèmi náà títí láti ẹjọ́ bọ́, nítorí pé mo fi èpèlé fún jọyìn kí n parọ́ mọ́ yẹn o. Àbí ẹ tẹ́ bá ń wò mí lọ́ọ̀kan pé yìnyín kí n gbàdúrà kéèyàn gan súnmọ́ mi lèmi ṣe wà, torí ìwọ tó bá ti ní trust nínú ààrẹ, ó lè ní trust nínú mi. Ó lè dọ̀lá kí n wù ọmọlúwàbí, ó lè dọ̀lá kí n máa ṣépè lórí life mi pé àbẹ́ta ó yà kó bẹ àbí àmọ́ wò mí mọ́. Àwọn tí sì lọ́pọ̀ ló sì wò mí pé ọmọ ìmọ̀ ibi onírè rẹ̀ tí ń lu lójú kò mọ tí ń ṣe. Àṣà lọ gbé bọ̀bọ̀ yẹn, ó bá ní kí n tún já lọ ṣọ́ọ̀ṣì bàǹgà. Wọ́n ní ẹwọ́ ìwọ ní ṣọ́ọ̀ṣì olórí burúkú tàbí ẹ̀ lọ́nà tó jí ibi olórí burúkú yẹn. Èmi ò lọ o. Bọ̀bọ̀ ọlọ́ọ̀jẹ̀ kò ráàánú gbà. So mo ṣáà di ọlágùn. Gbogbo ẹni tó bá mọ ọ̀nà tí mò ń dakọ̀ ni ó mọ̀ pé mi ń sọ òótọ́ ọ̀rọ̀. Ẹnu mi tá ti lè gbóòótọ́ ọ̀rọ̀, kò sí nǹkan tó ti lè ṣe fáwọn. Ó ti lọ sí station ológun pọ̀ mọ́.
Báwo ni ṣe wà?
So mo ṣàṣọkalẹ̀ lọ lágùn jọ yẹn, mo ní kó máa lọ pé màá jọ yẹn lórí live. Ìgbà tí yóò tó bí ọ̀sẹ̀ kan, bá pè mí, èlò style sùn tí èyí pẹ́ ti ń sùn. Ah, bọ̀bọ̀ yìí orí ẹ̀ ní lọ́kì, Ọlọ́run ló fi ń ṣe sábàbí rẹ̀. Àwọn ti rí kíní kan mílíọ̀n bíi 18 million. Ọjọ́ kẹrin ló láwọn ti rí 22 million. Ah.
Lórí Muyideen.
Mo ní ṣé ẹ mọ̀ pé charity tí gbogbo owó tó wọlé account ẹ lè ṣ' account mi, àfi tá a bá parọ́ fúnra wa lókun. Account ẹ bọ̀ mọ́ ìjẹ́jọ́ ló ń lọ ibi tó ti ń ṣe ló ti ń jẹ. Point of correction, bó o lè ní wọ, o lè ní ọ ẹ pé o lè lò lẹ́kọ̀ọ́ mọ́ pé o lè lòun. So 22 million, bíi pé mi ń gbowó rí. Ah, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Star Lady, ilé làbàkọ́. Mo ní ilé again. Ẹ fún bàbá yìí ní owó, kódà kó sì ẹ fún 10 million, kó lọ dá ìgbésí ayé bàbá ojú kan. Bàbá yẹn sì wà tí náà.
Bẹ́ẹ̀, àwọn ọmọ náà.
So bó bá ní 22 million, mo sáà gbójú pé kínní. Nígbà tó tún yá, ó kọ́kọ́ tún gbé wá gbogbo àwọn aṣọ tó wọ̀kù, wọ́n sàn kó fún. Mo sàn dárẹ́ ní pé sáwọn people tó ń rúwó lẹ̀ yìí tí wọn lójú kò wá sí ẹni tó lè sọ bọ̀. Mo máa nǹkan wà tó jẹ́ pé wọ́n mọ̀ pé mi tó sọ pé fans àwọn, pé because of pé mo mọ̀ sọ̀rọ̀ ẹ̀, àwọn fi follow àwọn ni wọ́n pè wọlé lórí live ẹ̀ pé ẹ̀yin ò sáà mọ̀ ju owó owó kọ́mọ pé ẹni ẹ̀yin ò sáà lè bó béèrè owó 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 sáwọn táwọn wà abroad, alá abroad òtútù ti fẹ́ pa àwọn kalẹ̀. Máa yẹn sọ̀rọ̀ tí voice wọn go viral báyìí. So wọ́n sàn bẹ̀rẹ̀ ilé, ó ti di gas goes. Ọjọ́ tán gbé ya Muyideen tí wọ́n gbé wá sórí live, ẹ̀rí bí wọ́n ṣe blaster ya yẹn. Mo ṣàwò pé àṣírí olótù ẹni tí àwọn ará abroad bá ń jẹ lẹ́nu, wọ́n sì ń like ẹni but wọ́n bá padà lẹ́yìn ogun ará abroad ò gbọ́dọ̀ jọ. Mo mọ̀ sọ kíní kan fáwọn fans mi, mo ní ìwọ tó bá wà media, play along, play along. Tógun ará abroad bá jẹ, àwọn ni the best word tó ń jẹ́ kí Nàìjíríà sì dùn. But tí ará abroad kan bá fi lè dìde lórí ẹsẹ̀ pé kíní irọ́ ló wà ń bẹ̀, you are going down.
Mo pé trust yẹn pẹ̀lú yìí, wọ́n orí trust náà
Ṣé ẹ mọ̀ pé bó o fẹ́ kó o kọ̀, mo sọ kíní yẹn lọ́dún náà, mo ní kò sí bó o ṣe lè dáa tó, tára abroad kan bá ti lè dìde against ẹ, mo ní you are going down. Kó o máa ṣe lóògùn, you are going down. Mo ní bí wọ́n ṣe nà tí wọ́n ṣe wà náìsì tó máa wálẹ̀ ni, torí wọ́n ti sáná rí ẹ. Wọ́n ṣàṣe fídíò. Ọjọ́ tí mo wá jáde, ó ní lady kan tí wọ́n gbé wá sọ́dọ̀ ẹ̀, lady yẹn kú. Ìgbà tí lady yẹn kú, ìgbà yẹn ni mo fi ìbínú bọ́ọ̀tà tí mo ṣe fídíò tí mo ṣe fún yín. Kì í ṣe pé mo willingly ẹ̀yìn kó ti ṣe àwọn nǹkan sẹ́yìn, àwọn nǹkan sẹ́yìn tó jẹ́ pé wọ́n wá ní ẹ̀ ṣèbí Star Lady náà, ṣèbí àwọn tó ń tẹ̀lé ni tí lady ṣe wá kú toyúntoyún ní tó jẹ́ kí n bọ́ dànù o. Torí some people, ó fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, ó fẹ́ mú wálẹ̀ ní ọmọ òsì, wọ́n ti dóra wọn, wọ́n ti gbéra wọn lọ́tẹ́ẹ̀lì. Ǹjẹ́ ìwọ ló fà mí lóbò lẹ̀? Bí n bá dòsè bí mi mo lò bomi. Àwọn abìlẹ̀ ń tà sí mi ń dó lẹ́yìn kámẹ́rà, ó lọ bà mí jẹ́ fáwọn tí ó bà mí jẹ́ sí pé ṣèbémi àti Star Lady jọ̀wọ́. Ẹ̀yin ẹ sọ fún ọ̀gá yín pé kó wá sọ lójú gbangba pé wọ́n sọ kò pa ni. Bá a sì jẹ́ sọ̀wà tó mú fààyè jálẹ̀, tó bá tí n bá débẹ̀ ń ní kó mọ́ ra malt fún mi àti bottle water, torí mi kì í jẹun anyhow. Tí n bá lọ, tí n bá ti rí i pé ọjọ́ tó rí iná sí mi, mo ní bọ́ọ̀lẹ̀ ń bẹ ọ̀gbẹ́ni, ó lè jọ lè lè, èmi kọ́ mo ní físàn yìí o, èmi kọ́ ni mo ní o, bọ́ọ̀lẹ̀ ń bẹ. Ọjọ́ yẹn ló ní kí n máa pò ń daddy. Mo ní mi lè pè ọ́n daddy nítorí pé mo mọ ibi tó ti ṣẹ̀ wá. Àwọn òjò mi lọ́nà tọ́lọ́run bá gbowó fún ọ àti kọ́ ni. Èmi tí mo ti ń ṣiṣẹ́ ìní ìsìn tó ti pẹ́, o lè dé lẹ́yìn mi, kọ́lọ́n gbígbà fún ẹ jù mí lọ. Mí ìlẹ̀ tí torí ẹ̀ kí ní kó kùnà, màá sóbà fún ẹni torí oore tèmi náà ń bọ̀. Mo wá sọ kìnìyẹn yẹn fún wa ká lára gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ ti léwu lórí, ẹ ti bí, ẹ ti súnmọ́ gbẹ̀bọ̀ dáàdì ẹ dáàdì, máa wọ ẹlòmíì báyìí tí ń sà ti padà nù. Ṣé ojú ò mọ tó yónú ni? Man of God, what is meaning of man of God? Man of God tó jẹ́ pé ó ń ṣe dáadáa lójú kámẹ́rà, ó ń pa àwọn èèyàn lẹ́kún ní ẹ̀yìn kámẹ́rà. Let us say the truth. Ẹ jẹ́ kó lè mọ̀ kó lè lòun. Ní January tá a lò tán yìí, ká tó wọnú oṣù kẹta, mo sọ̀rọ̀ ẹ̀, mo ní ẹ sọ fún bàbá yìí pé ó sì fẹ́ rí ja wèrè, ẹni kó wá bẹ́ẹ̀ mi, kó má dàkọ̀ mi, kó kàn ṣe sorry. Àìmọ̀ṣe sorry rẹ̀, ó máa lọ sẹ́wọ̀n. Àwọn èèyàn ní bẹ́ẹ̀ ni Star Lady ẹkùn ọkọ ń wá ń dakọ̀ ẹ̀. Mo ní iṣẹ́ ìfẹ́ wèrè, ó yẹ mọ́ dakọ̀ ẹ̀ lórí platform mi, torí pé mo mọ tí mò ń sọ. Ọ̀rọ̀ yẹn ń dùn mí ni. Tó bá jẹ́ pé ó ti ṣe sorry, ó ṣeé ṣe kí ìṣẹ̀dá mi kò ti dáríjì, torí inú ẹ̀jẹ̀ mo wọ̀. Ẹ má jẹ́ n parọ́ fún yín, ó dojú gbangba wálé à má lọ jìnnà, mi mò ń ṣe é. Ìgbà tí wọ́n ṣáàjì mi fi blanc, ṣé ẹ mọ iye èpè tí mo gbà ni? Oyún 5 months sì mú mi bíi pé mo fẹ́ bímọ. Ṣé ẹ mọ kí oyún máa múyàn, oyún tí ò tí gbò? Oyún yẹn wá mú mi, mo wá ń gbin. Lọ́jọ́ yẹn ni mo mọ̀ pé Ọlọ́run pé 1 million. Nígbà tó oyún yẹn kọ́kọ́ mú mi ta kúrò jẹ́ni tí mo lóyún fún ní pé ṣe bí mo sọ fún ẹ pé kó má bàa fa wàhálà, ṣé o ti rí ní tó fẹ́ kó rẹ sí? My godfather pè mí láti Amẹ́ríkà báwọn fẹ́ bá fa case. Ìgbà tí mo wà nù bleed tí mo send ẹ̀ sí wọn, wọ́n ní báwo làwọn èèyàn ṣe wicked báyìí? Wọ́n láwọn fẹ́ bá fa case, but mo mọ́ gbọ́rọ̀ sí ìyá mi lẹ́nu pé fílẹ̀, jẹ́ kọ́ lọ́n ṣèdájọ́ láàrin wa tiẹ̀. Wọ́n mi ìjẹ́ kó lọ scot free o. Bí n bá parọ́ mọ́, kò yẹ kí èpè tí mo ṣẹ́ nígbà tí ọmọ yẹn fẹ́ jábọ́, kò yẹ kó mọ̀. Nígbà tí ọmọ yẹn wá mú mi, ìgbà tí mo wí pé ṣèbí wọ́n sọ pé oyún tí ò bá tí gbò wípé èèyàn kì í bí ni, mo kọ́ rí jàn. Ìgbà tí mo rí jàn, mo wá rómira. Ìgbà tí mo rómira tán, ọmọ yẹn wá jáde, kò tó ó tó àtẹ́lẹwọ́ mi báyìí. Ṣèbí ọmọ yẹn náà tí bàbá rẹ̀ tí ń bá ṣe lóyún fẹ́ni tó jẹ́ kókó wà òkè, ṣèbí màmá wọlá pé àzìn musa àtúbí tó tọ́ mi èsà gan. Mo ti bí méjì bọ̀, mo ti bí mo ti pẹ́. Ọmọ yẹn wá jábọ́ ní fọnáfọnṣu. Tí mo stress ara mi ni àbí ẹja sọ fún kàpé ká ni? Inú ẹ̀jẹ̀ yẹn náà ni mo wà tí mo fi ṣépè fún. Mo pariwo lọ́dún náà lọ́n, kò sẹ́ni tó dìde pé Star Lady, mo fẹ́ gbọ́rọ̀. Àwọn màmá mẹ́ta kan ló jáde tán ṣe fídíò kan, oyún bàjẹ́ lára Bẹ́wàjì, ẹ ṣiṣẹ́ lórí ọmọ yìí. Ó nígbà tí wọ́n fi kónú fún mi náà, ó nígbà tí wọ́n fi kónú fún mi, tí wọ́n kónú fún mi, tí wọ́n ń rú mi káàkiri, tí mo ti ń pọ fóòmù ṣẹ́ rí yẹn ń gbà yẹn. Mo wá ń sọ̀rọ̀, ẹ wá ń sọ pé mi ní right àti mo ní right láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Mo ní right kẹ́ ẹ bá mọ̀ pé ká ní tí n bá sọ̀rọ̀ lórí ìgbà tó ń trend yìí, tí n bá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó bá trend tán, wọ́n sọ pé ṣèbí ìgbà tó ń trend, ibo lèmi wà tí mi sọ̀rọ̀? Àti oyún yẹn sì jábọ́.
Ìgbà tí àwọn kan máa ṣe fídíò lórí oyún tó jábọ́, wọ́n ní sí òun ló gún mi ní, òun ló fún mi pàǹkùn ní. Ẹ wo bí tọ́pọ̀lọ àwọn ènìyàn lọ. Ẹ má stress olóyún tẹ́ ẹ bá fẹ́ rí wàhálà olóyún.
Àyà jíjá ọlọ́pàá lẹ́ni, ọlọ́pàá lọ́la yẹn náà nǹkan ṣe kò.
Àyà jíjọ́, God bless you, àyà jíjọ́ ọlọ́pàá lẹ́nìí.
Ọlọ́pàá lọ́la.
Ọlọ́pàá lọ́la.
Jẹ́ kí n béèrè question kan kó lè bá clear sáwọn èèyàn. Nígbà tó wá gbé ẹ lọ sí kílẹ̀ ẹjọ́ wo, ẹ̀sùn wo náà fi kàn yín nígbà tó gbé ẹ lọ sí police station?
Ẹ̀sùn wípé kí ni mo rò pé ìbò ìṣe o dífá kinní kan, ibo mo kówé sí bí náà, kinní kan, defamation of character. Wọ́n lẹ́sùn ẹ̀wọ̀n oṣù mẹ́, ẹ̀wọ̀n oṣù àbí ẹ̀wọ̀n ọdún 2 ni. Tí n bá evidence, ṣé ẹ mọ̀ pé tí n bá da screen record bí tá a ti máa ń sọ̀rọ̀, tá a ti máa ń ṣe fídíò kan, tí n bá dà síta, ṣé ẹ mọ̀ pé irú yín ó sá fún mi? Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn kì í ro thought pé àwọn èèyàn ló máa ń súnyàn débi pé ká ṣe screen record? Tí n bá sì dà àwọn evidence tó wà lọ́wọ́ mi, tó jẹ́ pé mo sì sísè àwọn nǹkan kọ̀ọ̀kan rẹ̀, màá lọ gbé fídíò, màá wá sákù orí ibi tó ti lo fọ́ọ̀n kínní yẹn, màá wá sákù orí mi, màá ní ó yẹ lọ wò wá. Kíyàwó ilé ẹ̀ béèrè pé ibo ni kíní ìsọlẹ̀ sí. Ṣé ẹ rí láyé yìí, èmi ò kí ń parọ́ mọ́ èèyàn, torí mo mọ̀ pé tí n bá sọ̀rọ̀, àwọn èèyàn kan sì react sí. Àìmọye blogger tó ti pè mí lẹ́nu ìgbà tó ti ń trend, "Star Lady, I wan talk to you. Star Lady, I want to gíní kan." Ẹ kó fòdà, ẹ kó fọ́kìn lọ́jọ́ ṣẹ́yìn òwà náà tó tán life fún mo mọ iye àwọn tí ò tán life fún mi tán mọ̀ pé tòótọ́ ni mò ń sọ náà. Ẹ mọ iye èpè tí mo gbẹ́ ni. Tó bá jẹ́rú yín ṣe life fún mi, ìlẹ́gùn kèláyé ẹ kàn mọ́ pariwo mẹ́yìn nìdá, torí pé ọ̀rọ̀ máa ń dùn mí tẹ́ńgbà tí mo bá wà ní ẹ ṣe kọ́kọ́ digest ọ̀rọ̀ méjì ní ká ẹ digest ọ̀rọ̀ sí. Ẹ ṣe ọkọ́ gbé mi pé mò ń parọ́ ẹ̀bùn, ẹ kọ́kọ́ gbálàyé ẹnu mi ná. Ẹnìkan tó jẹ́ pásítọ̀, mo fọkọ̀ bò láṣìírí, ó gbé mi ṣépè náà. Ìgbà tó wá rò tìtọ́, ó sì ń ṣàdúrà fún mi padà. Mo padà block wọn nípa ẹ̀ ní sóríire ta ni. Ṣé rí ọ̀rọ̀ yẹn dùn mí o, kò yẹ kí n going to length kí n máa sọ̀rọ̀ sí nínú ẹ̀jẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní tálábí amọ́ bá bímọ tán, àṣẹ wà lẹ́nu wọn? Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ sí mi níjọ́ tí ọmọ yẹn fẹ́ jábọ́ lára mi. Mi ní intentionally, but intentionally wàhálà tí mo fèsì gbàgbós, wọ́n ẹ̀sẹ̀ wọn lọ bá mi kó scan nílé. Tọkọ mi wá fi hàn mọ̀ pé àṣọ wọn máa parọ́ pé lóyè ti fẹ́ rí wèrè kèrè òru omi ìsìnkì òru ọmọ yìí èrò òru tí nǹkan bá fi lè ṣe. Ẹ wá wo for the funnest part, ẹ lè believe pé bàbá yóò mọ̀ bọ́ta, àwọn ẹran rẹ̀ ló mọ̀ dà wá sí station. Mo sì ń sọ ní station yìí pé ẹ jẹ́ kémi àti olórí burúkú ọmọ yìí, ẹ jájọ fojú ríra, ẹ jájọ kàn fojú kojú báyìí. Kó wá sọ fún mi pé ní tí mò ń sọ irọ́ ni. Orí fóònù ló ti ń connect. Kẹ́ wo ibi tó lórí burúkú ọmọ ìyá wèrè. Mi ì fojú kan o. Tí n bá fojú kan, ọjọ́ tó wá sọ́dọ̀ daddy mi, ọ̀gá ńlá family paṣọ 100 kò ní wálẹ̀. Ìjọ yẹn tí n bá lọ sí ṣòǹjọ yẹn, kò ní fara rẹ lọ. Media máa gbiná torí màá bá kanlẹ̀. Òun ń lo àwọn Àmọ̀tẹ́kùn, èmi ń lo tọ́ọ̀gì. Tọ́ọ̀gì lèmi. Anywhere, any corner, bó bá bẹ́ sí mi, wà á mọ̀ pé wà á collect wòtòwòtò. Mo mọ̀ sọ pé bó bá jà media, bó bá lè jà lójú ayé, olórí burúkú ẹ̀dá ló wà. Bí n bá bọ̀ lérí lórí media, èmi mọ́ rìn lóru, kò sí ní tó fẹ́ fi mi ṣe. É gbàgbé, ọmọ Ìbàdàn ló ní ìpànlẹ̀, kò sí nǹkan tí wọ́n fẹ́ fi èmi ṣe. Lẹ́yìn ìgbà tá a jà sí wọn, ìjà ṣọ́ọ̀bù wọn ṣe many things fún mi ni ṣé torí pé mi kì í wá sàn láti bọ̀ dákẹ́ má fèsì ẹ̀ mọ́ tẹ́ni tí mò ń ṣe sọ̀rọ̀ báyìí kí nǹkan máa wò ó. Gba page mi náà, ó destroy page mi. Ìgbà tí wọ́n destroy tiẹ̀ náà, bí eré kọ́ ni we going down. Èmi ìbá yàn fa wàhálà kò má going down. Mi kì í ṣọlọ́run. Bí n bá jẹ̀bi èèyàn, mummy, mo mọ̀ mọ̀ ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ bí mo ṣe wà yìí o. Tí n bá mọ̀ pé tí mo ṣe fún yín ò dáa, tí mo mọ̀ pé máa think lẹ́ẹ̀mejì, máa bẹ̀ yín ni, "Mummy, I'm sorry, mummy, I'm," but tí n bá ṣe tí mo rí pé o jẹ̀bi mi, o tún wá ń tún dúró lórí right, gbogbo tí n bá ní màá fi bọ̀ ọjà mi ì sí ẹ̀gbá mi ì fọ̀ fún ti station. Ṣe bí Ìbàdàn yìí ni mo wà tí wọ́n fi gbé mi lọ sún 11. Ṣe bí gbogbo ara wà media ń gbà yẹn mi ṣe rí tọlọ́pàá tó gbé mi lọ kọ́ ni issue. Tí n bá ṣe ẹ̀sìn condition, ó bá gbé mi lọ sí kíní, kò jọjú mọ́. Ẹni pé tí n bá fẹ́ fa wàhálà, màá ní lẹ́yìn kó gba station lọ, all case na settlement, owó ló máa jẹ. Bọ́ ẹ jẹ́ ká sọ fún lórí burúkú ọmọ pé olórí burúkú ni wọ́n á pé o. Ẹ jẹ́ kí n sọ ẹni tí wọ́n pè ní ìran wọn fún yín. Ṣé ẹ rí ìyá bàbá rẹ̀? Ṣé ẹ rí ìyá bàbá rẹ̀ lọ́lọ́run pè? Ọmọ ọmọ ló jẹ́ sí ìyá tó máa ń gbé wá tọrọ owó yẹn. Ṣé wá rí bí ọmọ olórí burúkú yìí ṣe ń ṣe ni bàbá ẹ̀ náà ṣe ń ṣe láyé ìgbà rẹ̀? Ṣé rí ní tẹ́ ẹ bá ní kí bàbá olórí burúkú yìí mọ̀ ṣe ló mọ̀ ṣe. Àìgbọràn ló pa bàbá rẹ̀ o. Tẹ́ ẹ bá gbọ́, ẹ lọ gbọ́ lónìí. Ìyá bàbá rẹ̀ lọ́lọ́run pè, tọ́lọ́run sì ń gbọ́ ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ níwọ̀nba. Ìgbà tí wọ́n sì délé ayé, stroke ló pa ìyá rẹ̀. Ó náà sọ lórí media tó bá ń sọ pé èmi ni mo rárá bú, stroke ló pa ìyá rẹ̀. Ẹ gẹ́gẹ́ fídíò yìí, mo ti trend ti pẹ́ torí èmi ó sọ̀rọ̀. Ẹ gẹ́gẹ́ bọ́ post ẹni bẹ́ẹ̀ wájú sọ pé ó tún mọ̀ bọ̀, ó mọ ibi tí mò ń gbé, torí àwọn ọlọ́pàá ti wá ṣẹ́ẹ̀kì lé mi. Wọ́n ní mò ń ṣe illegal work, mò ń ṣe charity illegal. Èmi ò ṣe illegal. Ẹ lọ wá lórí media, kẹ́ lọ tẹ̀ sí pé Star Lady something. Alẹ́ mọ́ ti gbà, èmi ò lè kọ́lé fún yàn ṣá o, bọ̀ Ọlọ́run mọ ètò sí kálukú. Ìgbà tí ìyá bàbá rẹ̀ ṣe kí lorúkọ ẹ̀, ẹgbẹ́ ibi tí wọ́n lò, ìyá yẹn yá bẹ́ẹ̀ ni tó fi mọ́ ṣiṣẹ́ ìrànṣẹ́. Wọ́n sì lọ sọ̀wọ́ sí di cell. Ẹ mọ̀ pé owó máa ń change èèyàn. Gbàtọ́ lọ sọ sí di cell, bàbá ẹ̀ wá mọ́, bàbá ẹ̀ náà bó ṣe mọ́ ṣe, bàbá rẹ̀ tí ẹ̀ tọrọ owó ń gbà yé tiẹ̀ bọ̀ kìkì ń gbọ́ràn, bàbá ẹ̀ gbọ́ràn. So ibi tó ti wá ní pé kó mọ́ lọ, ẹ̀mí Olúwa kọ sí wọn ṣọ́ọ̀ṣì pé kí bàbá ẹ̀ má jáde. Ó wá bọ́ta, ó sì lọ sàgbà kó òkú náà. Ẹ̀ mẹ́ńtọ́ sọ kíní fún mi, pásítọ̀ gangan ló sọ fún mi. Òun kàn rìn ní kò wọlé wò, kò mọ̀ pé ilẹ̀ lójú. Ìgbà tí bàbá rẹ̀ kú, ẹ béèrè pé kíkú wo ló pa bàbá ẹ̀ tó bàbá tèmi náà ti kú, kó yẹ kí n máa sọ̀rọ̀ ẹ̀bọ lórí burúkú ọmọ lọ́mọ yẹn sẹ́.
Ikú àìgbọràn ló pa bàbá ẹ̀, òun náà sì ti ń lọ ọbẹ̀ báyìí. Tí kò bá sì ẹ̀ pa mi ò gbàdúrà kíkú pa torí ó ti lọ́mọ ńlẹ̀. Ṣé ẹ rí i, ó yẹ kí ìjọba mú kó mú kó sì so mọ́gi kó fìyà kó jẹ́ àwọn orí tó. Ṣé ẹ rí i, ní dákọ̀ ọmọ ìyá àbèjì, ìyá ọmọ ìyá àbèjì sí kò gbélaga sí logo rẹ rí, olùsí ẹlẹ́nu súnsun jẹ, ẹlẹ́nu súnsun jẹ bọ́ ò ní lè sọ yẹn, ò ní lè sọ̀rọ̀ débẹ̀. Ọ̀rẹ́ rẹ kan ló pè mí pé kẹ́ ẹ mọ wo ló bukú ọmọ ìyá àbèjì ọ̀rẹ́ rẹ ṣe kò gbélaga sí logo ẹ̀ rí bọ́ tí bá ní kí n tú gbogbo ẹ̀ mídíò kan gbaná dànù. But ẹ ìtọ́lọ́ burúkú wọn máa béèrè, ìtọ́lọ́rí burúkú wọn máa béèrè, where is evidence ni wọ́n máa béèrè. Àwọn olórí burúkú tí wọ́n lọ́pọlọ tí gbogbo nǹkan lẹ́fídẹ́ǹsì ni. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó sì fẹ́ méjèèjì jọra wọn ná. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó sì fẹ́ méjèèjì mi. Tẹ́mi ò bá ṣe ẹ̀ní wá sí mo lè láwọn ìyá tó jẹ́ pé mo ti ní wọn 7 years lọ́wọ́ sán lè dúró tí n bá tó wáyé pé 419 ní mi sórí tí wọ́n bá fi lè drag mi, ọmọ líle mọ́mọ́ drag wọn drag mi pé mo gbáyàn rí láyé. Tí wọ́n mọ̀ gbà pé mi ti ń bọ́ ọmọ yọ̀ọ̀dà tí mo tà lórí mídíà ni mo ta díẹ̀ dánwò, mo gbá díẹ̀ sì dánwò. Kí ni mi ì ṣe tán ní tó bá ti ń dowó lèmi mọ́ lọ torí iṣẹ́ ìyá mi máa sọ fún mi pé sórí àtẹ́lẹwọ́ rẹ kò lè tẹ̀ ẹ́ jẹ. Ṣebí tẹ́mi bá parọ́ mọ́ pé ó lè dóyà dọ́mọ lẹ́nì tó ló gbóhùn lólóṣó ńkọ́? Ṣé àti rí fídíò yẹn tó ló gbóhùn lólóṣó, ó dóhùn pé 3 minutes man ni? Tó bá jẹ́ mi sí ẹ̀dọ́ ní confirm ọ̀rọ̀ tó sọ pé tòótọ́ ni 3 minutes man ni, bọ́yìn dóyìn mọ́ bóyá 3 minutes man àbó náà fi ṣàṣọdùn. Ẹ já sọ fún lórí burúkú pé lórí burúkú ló wà. Bí ní ẹ̀yin fans tẹ́ ẹ jẹ́ fans ẹ̀, àwọn godmother mi kan ti left gbogbo ń tẹ́ sọ́nù group tó wà lọ́wọ́ mi. Èmi ìkà èyí kàn máa ń rò pé ọmọ èmi ní èèyàn tó ń wó mi, èmi náà léèyàn. Àgàgà àwọn diaspora yẹn, mo láwọn message oró ń bẹ̀ yẹn tó mọ̀ gbọ́ ara ilé ẹ̀ tún ti ṣe fídíò ní group sí. Mo parọ́ bí kí n má parọ́, ẹ máa já wa. Ṣùgbọ́n lóhùn ètò ọrọ̀ owó ìwé wọnú DM, ó ṣe wọnú DM pé kí godmother tèmi wá dáná, kí godmother tèmi wá dáná. Gbogbo náà tí wọ́n dà 1.7, tí wọ́n bá mú 1.7 yẹn, tí wọ́n bá fi kọ́ fàlejò òmù sí kò níye tí àwọn tí wọ́n ṣe láàánú ń bẹ̀, wọ́n wá fi 1.7 dáná. Ẹ̀yin tá ẹ̀ ṣiṣẹ́ nílùú òyìnbó, ẹ̀ lo mọ́tò tí ń lò. Mo challenge yín, sorry to say, ẹ̀ lo mọ́tò tí ń lò, ẹ̀ sì gbé tó ń gbé, skin yóò sì dán tó, skin yóò kò dán tó láyé. Ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́, mo mọ pity yín torí tí màmí bá ń gbé àwọn ìyá báyìí, wọ́n mọ̀ gbọ́ bẹ́ẹ̀ wájú máa gbé ẹ̀ padà, máa gbé ẹ̀ padà. Àwọn ìyá yóò gbọ́dọ̀ mọ̀ pé mò ń tẹ fóònù. Ọ̀tọ̀ ní fóònù bí iṣẹ́, ọ̀tọ̀ ní fóònù lé, ọ̀tọ̀ ní fóònù kẹba mọ̀ pé mo mọ bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀. Mo tún mọ́ bá wọn sunkún torí mo máa ń rògùn ránṣẹ́, wọ́n máa ń sunkún ẹ̀yìn lówó every time. Sówó yẹn lẹ́wàá gbà tẹ́lẹ̀ score free. Bórí wọn ò bá ṣe sọ̀rọ̀ pé ẹ̀ ń já wọn lólè, sísẹ̀dá wọn ò ní jáǹjọ́ kan ni. Ìṣẹ̀dá tó ti jà lólè nínú òtútù nínú gbẹgbẹgbẹ, ìṣẹ̀dá wọn jà náà. Mo ti rẹ́ni tó ṣe tó sowó sí mi rí tí yóò sì sọ̀rọ̀ síta. Ẹ mọ irú nǹkan báyẹn, tó sowó sí mi kò wá sọ̀rọ̀ síta. Ìgbà tí n dòrí life, mo bá ń kégbe, ta ló ṣe léyìí o, ta ló ṣe léyìí? Ìyá ni mo fi test ẹ wò ni. Mo rò pé òní àná ìṣòwò, mo sì kówó yẹn lọ, mo tún wá ń kówó yẹn wájú kámẹ́rà pé ìyá alágbájá báyìí, ẹni tọ́lọ́run mọ̀ ní kí n fún yín. Ìjọ yẹn náà fún mi 50K, èmi àtàwọn ọmọ mi sáàgbádùn. Being a single mother is not easy, but má parọ́ olórí burúkú. Bí mo ṣe wà, wọn lé mi kúrò ní ọkọ èmi, mo kọ́kọ́ lọ béèrè mi dáadáa ní tí n bá bọ̀ ọjà lè màá tún máa fún ọ láwọn evidence pé lọ bí báyìí níbi báyìí lójì, lọ béèrè bí tí mo ti má rí. Èmi èso lórí burúkú ọmọ a ní kó o sòtítọ́ kó o bá lè rọrùn wọ̀ ilé ayé láti kẹsàn-án. Ọjọ́ tí mo bọ́ta tí mo sọ̀rọ̀ yẹn, tó a bá dé ṣebí lẹ́yìn ìyá sábàdù tó sọ̀rọ̀ ń pa mi, èyí blogger mélòó ló sọ̀rọ̀? Ó ní màá ẹsẹ̀ stand up lórí ọ̀rọ̀ ọmọ Bẹ́wàjì yẹn ni. Bẹ́wàjì rí kọ́lé olóòtú lẹ́kọ̀ọ́ drag ẹ̀, ó rí Oríyọmí lẹ́kọ̀ọ́ drag, ó ṣe wá jẹ́wọ́ lórí burúkú ọmọ àná tó dé yìí, ó ṣe wá jẹ́ pé wọ́n ni ọmọ yìí ń drag sí kò mọ tí ń sọ ni. Ìyá yẹn sọ́njọ́ yẹn bọ̀ ojú olè dà ní ìsìn ẹ̀rí àbẹ́ẹ̀rí owó kékeré kò fẹ́ lẹ́nu olè ní. Bó bá ń ṣe charity, bó bá níṣẹ́ lọ, ẹ pẹ́ nìyẹn ní olè, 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 419. Bí ó bá ṣe charity, jàgùdà ló máa ṣe, jàgùdà ó máa wọ́ọ̀kì ni. Ó máa ń lu ìyàwó, ó máa ń lu ìyàwó bó ṣe wà yẹn.
Ìmọ̀lẹ́ níjọ.
Ó máa ń lu ìyàwó, ó máa ń lu ìyàwó bó ṣe wà yẹn, bó ṣe jẹ́ man of God, ó máa ń lu ìyàwó. Ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ fine, ọmọ ọdún mélòó gan lòún gan? Ó jẹ́ kí wọ́n á pìtàn ìyàwó. Ìyàwó àti ẹ pé ìsáìdì bíi ọlọ́pàá mẹ́ta ló ti lọ́ máa ń ṣerun tí ó di dàmọ́ náà sọ́yún kan tí ó ẹsẹ̀ ní fún un ni. Ẹ bèrè lọ́wọ́ lórí burúkú tiẹ̀ náà bọ́ tó owó ti dé ní ìṣó náà mọ̀ fẹ́yìn sọ̀rọ̀ bí ẹni tó ọlọ́sìn burúkú ọmọ ìyẹlẹ́kọ̀ọ́ wọ́n tálíkà jẹ kútẹ́ ṣọ́ọ̀ṣì lọ. Ọlọ́run agbẹ́kọ̀ yìí ní ìsìn wá ń ṣe bí olórí burúkú sí tabadakẹ́ tábà sọ̀rọ̀ sáà mi ń tà ń sọ ni. Wọn bí ọdá kémi sọ̀rọ̀ kí wọ́n jáde, ó ní crowd tó mi orí media tán ti wọ sáwọn ará abroad wà bọ̀ lẹ́yìn kan sọ pé gbé lọ sí court, gbé lọ sí ní táwọn ará abroad lè bọ̀ ọ̀dá nìyẹn. Bọ̀ tó bá di wọ́nà wọn ìdàgbòrò wọn bí ìyá ẹ̀dá ò lè dúró ti máa ń fa wàhálà. Gbogbo ẹni mo sì máa fi sọ torí mo gbójúlé pé ẹni pé ọjọ́ tá ń jà, mo sọ fún yín pé tá a bá tún jàjà media tán, a máa lọ jàjà agbolé ságbolé. Ẹni pé mo sọ̀rọ̀ lórí ẹ̀, tá a bá jàjà agbolé ságbolé, wò ó lómi lẹ́yìn àwọn èèyàn ètì ẹ̀ gan. Bánà rẹ tó wà ní kíló kẹ̀ sí wọn ti ká kúrò, jẹ́ kí nǹkan máa fún ọ lóòtì yẹn kó bá mọ̀ pò pọ̀ ńlẹ̀, ó ò ní dúró. Mo ń júbà àwọn tọ́ọ̀gì lójoojúmọ́. Nítorí lè fi gbé mi náà ni pé ọlọ́pàá ó sì ti ṣe worst yẹn, kò sí nǹkan tó tún fẹ́ ṣe mọ́. Tí wọ́n bá tún gbọ́n mi, tó bá ti rí pé àwọn ògbọ́n mi, ẹ lọ gbé wèrè ẹ tì mọ́lé, ó ti ti wá nù. Èmi máa sọ̀rọ̀, olórí burúkú nìyẹn. Àǹdẹ́ òsì ẹ̀ tún lè tún mi gbé ná, àbí tí kú bá fẹ́ pa ṣọ́ọ̀ṣì ẹ̀ tó máa pẹ́ jẹun jẹun etí ẹ̀, èyí ó kù tí ó pọ̀. Sórí return match tí mo wá gbà yìí, mo gbà kó o lè kú di mi mind, torí èmi náà ti going to length pé mo fẹ́ kú, mi mind. Olórí burúkú ni mo sọ owó Muyideen kókó bọ́ta, owó Muyideen tọmọ yẹn bá gbọ́ owó sínú account ẹ̀, ó ṣeé ṣe kó má tó ṣe. Ọmọ yẹn ti padà ṣẹ̀ sí àárọ̀ ẹ̀ náà. Gbogbo ibi tó bá dé, ẹ kó ṣọ́ọ̀bù àbẹ́ kó ṣọ́ọ̀bù ẹ̀, ẹ gba fóònù ọmọ mi àbẹ́ gbà. Olórí burúkú, orí ọmọ yẹn náà sì ní sún. Olórí burúkú lọmọ yẹn. Muyideen ló fi trend. Ta ló mẹ́?
Àtàwọn celebrity kọ̀ọ̀kan, àwọn tó ti sòdodo. Nígbà tí mo bú kí lorúkọ ẹ̀ tá àpàdé ń party, ó ní, "I know this star lady o, star lady talk too much o." Bẹ́ẹ̀ ni náà, ẹ lè mọ̀ mi. Ìgbà tí mo bí yín, I'm sorry, but ọmọ olórí burúkú ló jẹ́ ń bú yín. Ìgbà táyìn náà mọ̀ sí ẹyin ṣẹ́, I know I want to know you. Láti jọ́ tí mo ti gba kí lorúkọ ẹ̀, Fúnkẹ́ àbí kí lorúkọ ẹ̀ tán pé yìí message ẹ̀rí once pé ẹ̀ minister lady yìí lè mọ̀ àná ìzara mi. Bó o bá mọ̀ mí mọ̀ mi, bó o bá sì mọ̀ mí, kó fucking lọ. Ìgbà tó ń sọ̀rọ̀ lórí life màmá lónìí báyìí ní ìsìn, tó ń sọ̀rọ̀, tó ń ṣe kinní kan, ó yẹ kí n bá gòkè síbẹ̀, màá ní ẹ̀yin gẹ́gbẹ́nu sàn ẹ̀ mọ́ sí ẹ̀yin sẹ́. Àsìkò tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ wá nípa ẹ ti ń sọ fún ọmọ ìyá àbèjì, ọmọ aráyé lè, ọmọ ìyá àbèjì náà sáà ti sọ̀rọ̀ lónìí. Tàbá táwa bá ti ń pa irọ́, ìbọn náà ti sọ̀rọ̀, ojú yín ti wálẹ̀. But point is that mi ní kẹ́yìn ará abroad má ṣòro o. If you see charity you want to support, bó o bá mọ̀ pé o believe charity yẹn, gba nọ́mbà ẹni tó ń coordinator charity yẹn, sọ pé kó lọ síbi báyìí báyìí báyìí, kó o fojú ara ẹ rí ní tó fẹ́ náwó lé, kó o fojú ara ẹ rí ipe ibi báyìí lówó ẹ fẹ́ wọlé sí. Ọ̀tọ̀ ni pé mo fún charity home.
Ṣojú gbogbo yín lọ́la, MCB lójú àwọn ti là, lójú gbogbo yín lọ́la báyìí.
No, so ẹ mọ tẹ́ máa fún lówó.
Ẹ jókòó rẹ̀.
Èmi ń sọ kinní kan. Nígbà tí ọmọ kan wá bá mi, wọ́n ti ń drag, wọ́n drag bọ̀bọ̀ kan náà online, wọ́n pè ní Mariam Ọláwálé Mariam. Èmi ti mọ̀ pé fraud ń bọ̀ bẹ́ẹ̀, ó máa tẹ́, ó sì jò tẹ́ sọ́dọ̀ mi ni. Hello, star lady, ẹ wọ́n máa gbé kámẹ́rà sójú àwọn ọmọdé bẹ́ẹ̀ bá ṣe ẹ̀fẹ́ tọrọ owó fún, kì í ṣe pé ń ṣe ló jánu níwájú kámẹ́rà báyìí. Ìyá yẹn sì ń tọrọ owó ni, ó wá mọ́ ọmọ ọmọ rẹ̀ tọrọ owó. Ìyá yẹn wà níbi tí mo fi sí tí kò ráàánú gbà. Àwọn fans mi fẹ́ sọ̀rọ̀ fún bọ́n nítorí pé olórí burúkú charity ọlọ́sàn gan ti ó ti fẹnu tí ò ní ṣe fún 20 years, ó ti fẹnu jábọ́. Ìgbà tí wọ́n fi ṣẹ̀sìn ní ìsìn ẹ̀sìn awọ́rò, musa rẹ̀ rìn ni mo ní ò tí bẹ̀rẹ̀, torí ó wọlé wìrìwìrì, ó fẹ́ ṣèyàn láàánú, ó wà ní kí àwọn obìnrin máa tán. Kí ló dé tẹ̀ ń gbélé pop ìgbà tẹ̀ mọ̀ pé ní ìdíyànú? Kí ló dé tẹ̀ sùn lórí bẹ́ẹ̀dì tó ní foam? Kí ló dé tẹ̀ sùn lórí sẹ́ni tó fẹ́ ṣàánú máa ṣe báyìí? Ìwọ tó o bá sì ka èmi kí ewo, mo mọ̀ sọ kíní kan nínú kí ó tí mo sì kọ́, ó yẹ kẹ́ ẹ máa rí pé ọmọ yìí sọ̀rọ̀ lásán tí máa lọ sà máa tún lọ sínú àlùkùránì. Tó bá jẹ́ olówó ni ẹ, má ṣoore kárí mi. Ọlọ́run ò kí ń gbà. Tó o bá láàfà lọ béèrè pé what is meaning of carry me? Carry me ni pé téèyàn méjì bá ti ń rí mẹ́ta tó ti mọ̀ kó ṣoore fún lágbájá, kò ní ládàá, kò látẹ̀wọ́gbà. Sórí tèmi fi máa ń gbé kámẹ́rà sójú èèyàn, owó orí gbígbẹ, owó orí tútù. Tèmi gẹ́gẹ́ bá fẹ́ ṣe charity lọ́wọ́ ara mi, ẹ lè rí mi kí n post yẹ. Mi ìlẹ̀ bá sọ pé it's Mr Lady do this, torí pé kí ni ọmọ ẹlẹ́kọ̀ọ́ léèyàn bọ́n, torí pé tèmi fi máa ṣe charity tèmi pé ókè o, lágbájá dáwó fún mi, tàmọ̀dò dáwó fún mi, kí n wá ṣe míra, kí n wá nítorí pé kò tọ́ súnà, kò bá tọ́ súnà, kò bá mọ́ tọ́ súnà, ẹ jẹ́ n post ẹ̀ sáyé. Mo ti rí àfáà mi kan tó drag mi pé owó mi ò sí lówó kí n torí Ọlọ́run sọ yẹ kó máa ṣe gbogbo. Mo ní tí media gbà nìyẹn. Bẹ́ẹ̀ bá lè máa yàgbẹ́ tán bá fún yín lọ́wọ́ pé wọ́n sọ operation yìí, tẹ́ bá lè gbé kámẹ́rà sójú ìdí yín, kò léwọ̀ kán rí tán fowó wọn jẹ.
Tó o bá tẹ̀ rí wọn ní believe yín, gbàgbé.
Tó gbogbo nǹkan bá yẹn, ìwọ tó bá sì ti kó charity jọ, tó bá ti ń du ara ẹ̀ jù, ó máa jábọ́. Charity kan ti wá bẹ charity mi wòrí tó kó bẹ́ẹ̀dì wá fáwọn arúgbó. Ìyá tèmi, ìyá tèmi, ìyá tèmi tó dẹ̀jẹ̀ lé mi lórí, òun sì ń sùn lórí carpet. Bí n bá gbé kan fún sẹfẹ́ mọ̀ ni. Ìgbà tí mo ní rí pé ah, bẹ́ẹ̀dì tuntun lélẹ́yìí, Ọlọ́run ṣe àwọn òrìbẹ̀, mo ní ẹgbẹ́ ẹ má débẹ̀, ẹ máa ṣéǹjì ẹ̀ fún yín. Wọ́n pọ̀ ọkọ yín sí ni ẹ̀yin làwọn ìyàtọ̀ ní kí n gbé bẹ́ẹ̀dì fún. Ìgbà tí mo tó rí owó bẹ́ẹ̀dì kí n tó rà fún ìyá mi, èmi ò kí ń sojú ṣàjú ní tó bá fún mi tèmi ni. Don't misquote me. Ibi tá a ti ń ṣe láti ń jẹ, kì í ṣe pé kó o pín 50 by 50. No, má ṣe bẹ́ẹ̀. Tó bá sì rí pé o gbé ẹni tó sick, try láti ná gbogbo owó ńlẹ̀ ẹni tó sick lórí. Ọlọ́run máa bùkún ẹ lọ́nà another way. Má yọ owó sickness. Wọ́n tó bá gbowó sickness tó o gbé tó wá dówó yẹn méjì, ó padà sick kẹ́yìn ayé ẹ̀ ni. Lọ béèrè dáadáa. Bọ́ àwọn owó ebi ń pa wọ́n, wọn ṣe kí ní kò sí ẹ̀ lé náwó nǹkan score free. Bébí bá pọ́ lọ́jọ́ alẹ́, Ọlọ́run ò bínú sí. Ṣé ẹ mọ̀ pé ìtumọ̀ ẹlòmíì máa mú owó ní account ẹ̀, ó sì máa dàníyàn sínú owó yẹn? Kò dìgbà tó tó gbà àníyàn tó dà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó láṣẹ lẹ́nu ní tóun fowó ìṣe. Mo ti rẹ́ni tó pè mí rí pé, "Star lady, mo fowó sí dáadáa kàyà títí láyọ̀, ṣe rí tẹ́ ẹ̀ bá fowó ń ṣe bí bàbá ìṣerí lẹ́ṣẹ̀ rí." Nígbà tí mo mọ̀ pé kéè ṣe tèmi, ẹlẹ́lò ni bàbá yẹn dá, ó dá ₦2,000. Ẹ mọ ibi tó ti mú ₦2,000 yẹn, ẹ mọ ibi tó ti mú. So gbogbo tó bá ń ṣe láyè yìí, bọ́lọ̀ ń bá rí o, jẹ́ kéèyàn náà rí o. The point is that ọmọ tẹ́ ẹ tẹ̀lé, olórí burúkú ọmọ ni. I rest my case.
Ó ṣe gan ni, Star Lady. Mo kí gbogbo àwọn táwọn ní lókè yìí ṣáà mo kàn máa kọ́ bẹ̀tẹ̀ bá béèrè question. Àwọn tó bá ní question tó bá fẹ́ béèrè lọ́wọ́ Star Lady, àkọ́bẹ̀tà kò béèrè question lọ́wọ́ ẹ̀ ní so ká lè rẹ̀ lù bẹ̀. Nígbà tí ọ̀rẹ́ ẹ̀ yẹn tó wá mú lọ bẹ̀ yẹn ńkọ́? So kí bẹ̀rẹ̀ yanjú ọ̀rọ̀ ọ̀rẹ́ yẹn sí wọn ṣe nǹkan fún náà tó fi mẹ́ni yẹn kúrò ńbẹ̀?
Kè sọ̀rẹ́ mi, mo rọ́ ọmọ yẹn náà ni àbí síwín ní ìdàlámù. Àní ibẹ̀ yẹn ni wọ́n ti parọ́ mọ́ mi. Wèrè lọ́mọ yẹn, wèrè ń kọ statement ní police station yìí gbọ́ rí láyé ìbílájọ tó ti dáyé. Wèrè kí ẹ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wèrè, sọ̀rọ̀ rẹ̀ lè papọ̀ mọ́ táwa tá à ń sọ̀rọ̀. Wèrè sì ń kọ statement, wọ́n ń gba ọ̀rọ̀ ẹnu wèrè against mi. Ìyá wèrè náà wá ń sọ pé ẹjọ́ mọ̀ tẹ̀lé daddy lọ, àwọn ò mọ̀ rí o, ẹjọ́ o, ẹ wá wẹ̀rìn. Mo sì ń sunkún, mo sì ń rẹ́rìn pé ẹ̀ ní sórí rẹ̀ yìí people ẹ máa ṣẹ̀sìn, so kò lè jọ mí lójú. Oh shit.
Ó ga o. Ah, ẹ jọ̀ọ́, ta ló tún ní any question? Ta ló tún ní any question tó bá fẹ́ béèrè? Ẹ jẹ́ mi ti ìṣẹ́jú kan, ẹ bá béèrè question lọ́wọ́ Star Lady ẹni tó bá ní nǹkan tó bá fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, ta ló ní question? Ta ló ní question?
So gba case yẹn, ìgbà tí wọ́n lọ sí police station, ibo náà wá end case yẹn sí? Ṣé wọ́n ti dismiss case ni àbí case ṣì wà ń bẹ̀?
Wọ́n sọ wípé ká má dáko ẹ̀ ni.
Ok, wọ́n ní kó má dárúkọ ẹ̀ mọ́. Ok, ẹ ó better má dárúkọ ẹ̀ mọ́ tó bá ń ṣe.
Èmi sì ẹ̀ ti dárúkọ ẹ̀ kán lọ gé fún èmi ò fọ́. Ṣé ọ̀nà yà ní 1,000 ni? Ọ̀rọ̀ tó trend là ń sọ náà. Bóun ò bá sẹ́ẹ̀sì náà ní sáwọ́ dàpọ̀ ẹ̀ sáwọ́ àmọ̀ kò exist o. Àwọn ò mọ̀ náà. Pápá bí àwọn ò mọ̀ kò exist o. Àmọ̀ kò wà nù ayé gan.
So eléyìí náà kó jẹ́ àríkọ́gbọ́n fún everybody. Ah, nítorí pé táyé bá ń yẹ̀yàn, kéèyàn máa ṣọ́ra. Nígbà tọ́rọ̀ Muyideen ṣẹlẹ̀, ẹ rí i pé àwọn fans mi kan wà, ó dà ní pé ìgbà yẹn ẹlòmíì yóò follow mi, ẹlòmíì kò tiẹ̀ gbọ́ wa mọ́ nítorí ọ̀rọ̀ Muyideen. Ṣe rí wọ́n tí lọ́ba lọ lógún ọdún, òótọ́ máa bá lọ́jọ́ kan.
Ah, ẹran tí ń gbà yẹn, Àjíkẹ́ tó bú wa dáadáa, wọ́n bú wa dáadáa, wọ́n kò wá lábára mọ́rí jẹ.
Èpè, èpè, Èpè tí àyàn máa ṣépè ìjọba ti
Èpè. Wọ́n ní èló lẹ́yìn náà lè èló lẹ raise fún yàn, èló lẹ gbà fún yàn, èló kan orí mélòó lẹ ṣe.
Àwọn náà ní charity, mo kú ní charity mi, mo ní charity, mo dẹ̀ ní, mo ní kíní mi tí mo dẹ̀ mẹ́rin tèmi láàdẹ̀ fi ní anybody lára.
Ẹ lè jà wọ́n lólè.
Platform wa wà ń bẹ̀. Ìjọba bá la léyàn bóyá $10, $20 ní tamada ẹgbẹ̀ máa rìn tábà ti ṣe $20 jọ, owó ni kò sígbà tá à ń da àdáyé ìṣòwò tágbára wa ká gbogbo tí èèyàn bá lọ fọ́lé náà kó tó di pé help àwọn onídìí kẹ́ fọ́lé.
Gidi mọ̀dà fún.
Yes, ní ọdún yìí, nínú ọdún tá a lò tán yìí, a ṣí ṣọ́ọ̀bù fún yàn náà, a ṣí ṣọ́ọ̀bù fún yàn lẹ́ni tó wá láti Cairo, a ṣí ṣọ́ọ̀bù fún náà. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, aṣáà ní a ní kí náà ti ń pè, kí náà ti ń pè wá ṣé yẹn báyìí, mo ń bọ̀ mọ́. At least àwọn tó ṣàwà ń bẹ̀ náà, gbogbo àìnáà, gbogbo àwọn èèyàn mi náà lẹ́ẹ̀rí kájọ wà bíbí. Tá bá ti gbé síta, wọ́n jọ 20, wọ́n máa fún wa $20 máa kà á, owó ni àṣàjọ àti fi help àwọn èèyàn. Ṣùgbọ́n àwọn èèyàn, irọ́ lẹ like, ẹ̀yin èèyàn ẹ like irọ́, ẹ like àwọn tó máa ẹ like fame, fame náà lẹ̀dẹ̀ ń wáká. Ẹ ló pásítọ̀, ah, èmi nìyẹn láti UK, èmi ní tẹ̀ ń wáká nìyẹn. Àbúrò ẹlòmíì inú yín, àbúrò ẹlòmíì ìyá ń jẹ, àbúrò ẹlòmíì inú ilé àlàpà nìyẹn ẹlòmíì ń gbé inú yín, ilé àlàpà nìyẹn ẹlòmíì ń gbé tẹ fi ya yín sí, but because of ṣé kárí mi tó ti yẹ yín báyìí, òun ni ẹlòmíì nínú yín tó lọ fún ọ ní 1,000, tó lọ fún ọ ní 2,000 yìí. Ẹ mọ̀ báyẹn náà, wọ́n bá wọn kọ́lé, wọ́n ṣe gbogbo ẹ̀ nígbà yẹn, ẹ ń kọ́lé, ẹ kíní kọ́lé ẹnìkan ni ẹ̀dá gbogbo ẹ̀yin náà kọ́ báyìí sí jẹ́ pé ẹ ti wọ one shine báyìí. Gbogbo tẹ́lómi díẹ̀ ní gbèsè ayé ò ti lọ́rùn síbẹ̀. Tàbá ti ní kúrùkùrù òjò báyìí, a máa da minú àgbà nù. Ẹ jọ̀ọ́, ẹ wọ ọdún tẹ́lómi ti wà nílùú yìí, ṣé wáyé kan tó sì máa scam wa, ó yẹ kan tó sì máa gbá wa? À ní kéèyàn má ṣòre náà, ìwọ̀nba lóore. Ẹ wá máa pè owó tẹ́ ẹ lè fi bóyá mi ò mọ̀, bóyá lo bóyá fi kan sẹ́nu fún yín ni. Àmàlẹ́ ń send 1 million, ẹ̀ ń ṣe oúnjẹ 800,000 láti fi bọ́yàn ní Sunday ẹ̀yọ kan. Ẹ̀dá kí ara kí náà ń jẹ? Ṣé wọ́n fẹ́ jẹ àdó ni? Kí náà ń jẹ? Lẹ́yìn tó máa da rice concoction, tẹ́ máa dà pọ̀, tẹ́ máa da gbogbo ẹ̀pọ̀, tẹ́ máa ṣe, tẹ́ máa fẹ́ ẹṣẹ́ fún ọjẹjà yíyan náà lọ ni. Ẹ wá gbọ́mọ lọ́mọ wá, ẹgbà dúró owó yẹn, ẹ̀dẹ̀ gbowó yẹn tán. Ó ní kọ́ máa lo system wo ló ní kọ́ máa ní kẹ́ máa lò lẹ́ẹ̀kan yẹn náà, ẹ̀ ní tòtú àbí kí ló pé ó ní ẹ̀yìn ṣe máa lo.
Into two, ẹ máa ṣíà into two. Ó ṣí owó yẹn ní kéré pé ó gbà, ó ṣíà rẹ̀. Ó parọ́ kú.
Ẹ́.
Ó parọ́ kú.
Ẹni dẹ́ bẹ̀rẹ̀ oríṣiríṣi system ló fi bẹ̀rẹ̀ kínní, tó bá ti di pé kan òtún lọ mọ́ bá tún mú mi wọlé. Àwọn celebrity lọ́kọ́ fi bẹ̀rẹ̀, celebrity lọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Mummy, ẹ̀ màdúrà tó má gbà ni. Ah, mummy, mo rí yín. Ah, kẹ́ ẹ lọ ráàánú gbà. Mummy, kẹ́ ẹ rọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run tó ti gbẹ́nu ayé tó ń gan. Àkùdá ayọ̀ ọmọ.
Ẹ jọ̀ọ́, wá wò nísìnyí.
Ẹ kalẹ̀ everybody.
Ṣẹ́gbọ̀n kó tí wá sọ̀rọ̀ máa manage ìgbésí ayé jẹjẹjẹjẹ. Ọlọ́run dẹ ó ká sọ pé lọ́dọ̀lọ́dọ̀ ló fi kó gbogbo ayé jọ, fine. Ó dẹ̀ ti wá rí lọ́wọ́ tí rọ̀ yẹn ti fi já ojú ọ̀nà, kó wá rẹ̀ máa ṣe dáadáa lọ. Ẹ̀jẹ̀ ṣé kí kó wá jẹ́ kó wá pẹ́, ṣé kó wá better ju kó wá jẹ́ kó jẹ́ tán lọ? Ó ti jẹ́ tán, ó ti fáwọ́ báyìí sìn. Ẹ̀jọ̀, mo wá wo fídíò tó ṣe níjẹta yẹn, nígbà tí èèyàn jáde tó fẹnu ara ẹ̀ sọ pé owó tó ń dá òun ti gba iye báyìí bẹ́ẹ̀, wọ́n ra rice bẹ́ẹ̀, wọ́n ra gbá ń bẹ́ẹ̀ ní nǹkan tẹ́ni yẹn wá tí ò tí achieve ẹ̀. Mo dẹ̀ tún láwọn wèrè, àwọn òpó náà fọ́fún gbé wọn tó ṣe ń comment sábẹ́ kìíní yẹn pé, "Don't mind them, sir, you just continue your good work, sir." Láwọn afọ́fún gbé mu.
It's alright, ó ní agbára. Ah, eléyìí gba ẹnu tán. Ẹ bá mi share fídíò yìí dáadójú ọmọ ní tì. Ẹ bá mi share fídíò yìí gan o. Star Lady, ẹ pẹ̀lẹ́. Wọ́n sọ pé àwọn pàdánù 5 month old pregnancy. Ìgbà yẹn làwọn gbé Àgbàlá Gabriel sí pé wo wàá padà ṣẹ̀sìn o, àyàfi tó bá yẹ pé nǹkan tó ń ṣe ó tán tòótọ́. Ṣùgbọ́n sí nǹkan tí Àgbàlá Gabriel ṣe tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tí Àgbàlá Gabriel lò fún Star Lady ńgbà yẹn, wọ́n sọ pé arrest wọn náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bá ṣe mọ Àgbàlá Gabriel pé ó ń gba owó lọ́wọ́ public, ẹ ti understand. Wọ́n wò pé sometimes wà tí they are also human, èèyàn làwọn náà, and ọ̀pọ̀lọpọ̀ wọn lè rò pé, ah, at the end of the day, táwọn náà bá need assistance, they have connection. Àwọn ti rí Gabriel bí connections báyẹn, they have connections, they can just call him like, so àwa tá a ràn lọ́wọ́ láti arrest lágbájá ńgbà yẹn, wọ́n mọ̀ pé defamation of character, so àwa náà nídìí ẹ̀pẹ́ o, ọmọ wa kan a ní láti raise nǹkan kan fún un. Ẹ má worry ọ̀gá, ẹ má worry ọ̀gá. Ní kíni, gbogbo ẹ̀yin tẹ́ bá ń hùwà ibi, tẹ́ ń hùwà ìkà, ẹ ṣọ́ra o, nítorí pé kíni, tomorrow shall tell. Gbogbo apáta là kú. Everybody will die one day. Gbogbo lè mọ kú báyìí, ọ̀ ó kú later. Gbogbo èèyàn pátá ni ó kú. So wípé ẹ ṣe àwa tá a bá ń sin nǹkan lénìí, ẹ jẹ́ ká máa rántí ọ̀la, because ọ̀la tóbi ju gbogbo èèyàn láyé yìí lọ. Nígbà tẹ́ ẹ bá gbowó fún public, Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí tó ń wò pé kinní kan náà, ọ̀pọ̀lọpọ̀ náà lójú wọn náà ti máa wò pé, ah, so àwọn Yorùbá tiẹ̀ lè fi mí ṣe business, wọ́n fi ń gbowó lọ́wọ́ public, owó dẹ̀ ní dọ́dọ̀ àwọn tó yẹ kówó dé. Kò sẹ́sẹ̀ ń bẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, tó o bá fẹ́ gba commission lórí àwọn tó ń gbé wá sí public, jẹ́ kí public gan mọ̀ pé n tó ń ràn lélẹ́yìí o. Agreement máa ń wà lọ́pọ̀lọpọ̀ gba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn foundations ló jẹ́ pé wọ́n máa ń ní agreement tí àwọn tí wọ́n fẹ́ gba fund fún tán máa sign, jẹ́ pé tán bá gbé info kan gbé wọn lọ sí court, wọ́n máa win ní ṣá. Kan gbé wọn lọ sí court pé ẹni gbà tí táyà ṣe kinní kan, wọ́n gba kinní, wọ́n gba nǹkan kan báyìí lọ́wọ́ wọn. So sign any agreement, ah, o tọwọ́ bọ̀wé, o sign, o kọrúkọ rẹ, o fill form, nǹkan kan báyẹn. Gbogbo kinní yẹn ti máa wà. Kò sí nǹkan kan tó tẹ́sẹ̀ wà ń bẹ̀ báyìí pé n tẹ́ fẹ́ máa rọ́ nìyẹn. But as pastor, ẹ wá, ẹ jáde, ẹ gbọ́dọ̀ tẹ sọ nígbà tẹ gbé àwọn people yẹn jáde ni ẹni even kó owó títẹ̀yìn ó fi jẹun, ẹ prefer láti ná gbogbo ẹ fún àwọn tó sick, whereas irọ́ lẹ̀ ń pa. Olúwa mi broke, 150,000, olúwa mi fẹ́ dáná, ṣe dandan náà fi ń dáná ni? Implications wà nínú mẹ́tẹ̀ ń dá gan fáwọn èèyàn, because mo rántí ìgbà kan títí tíyàwó yín dáná yẹn, tó jẹ́ pé bóyá ìyàwó yín ló ń ní di pé à ń serve oúnjẹ fún àwọn èèyàn gbà yẹn, but ìyàwó wọn kọ́kọ́ gbàdúrà pé, "Ah, Olúwa, bless this food," kìíní kan, but wọn cover oúnjẹ yẹn, wọn cover ọbẹ̀ yẹn, táwọn kan bẹ̀rẹ̀ sí ní jáde ní show yẹn pé ẹ wọ́n ti fi tọ́kùn inú ọbẹ̀ wọ́n ti sẹ́. Mo rántí show yẹn dáadáa. Different things ló máa ń wáyé níbẹ̀ yẹn. Ẹni tẹ fún lóúnjẹ ń sìn báyìí wípé àwọn tó wá sí ṣọ́ọ̀ṣì títí ò tí òórùn jẹjẹ, ṣé tẹ bá ti fún wọn lóúnjẹ lọ́sàn yẹn, ṣé tán bá ti délé, ebi ò ní pa wọ́n mọ́ lálẹ́? Wọn ní jẹun jọ́ kejì, wọn ní jẹun jọ́ kẹta, wọn ní jẹun. But kí ni means tó jẹ́ pé àwọn gangan tán bá délé, wọ́n lè róúnjẹ jẹ nílé wọn jọ́ kejì alẹ́, wọ́n lè róúnjẹ jẹ jọ́ kejì, wọ́n lè róúnjẹ jẹ? Sóúnjẹ ọ̀sán inú ṣọ́ọ̀ṣì yẹn tẹ́ ń gba 850,000 lọ́wọ́ àwọn aláàárẹ̀ káàkiri, tẹ́ fi ń dáná ọ̀sán fáwọn people yẹn ní ọjọ́ Sunday, ṣé o ebi ò ní pa wọ́n mọ́ títí di ọjọ́ Sunday kejì? Ṣé ó bá làákàyè mu? Ẹlòmíì wà máa wá torí pé bóyá strategies àtẹ̀rẹ̀ ti pèrò ni pé àṣà lọ jẹun ọ̀fẹ́ mbẹ̀ yẹn, àṣà lọ jẹun ọ̀fẹ́ mbẹ̀ yẹn. Tí wọ́n rí Jésù gangan? What are you as in, what are your intent? Ṣé ẹ̀ ń jáde láti fi Jésù àwọn èèyàn ni, àbẹ́ ń jáde fún àwọn èèyàn láti wá jẹun? Ṣé nínú owó aláàárẹ̀ lèèyàn ti máa ń dáná oúnjẹ? Ṣé nínú owó aláàárẹ̀ tí ò tí ì pé nínú àánú làánú wà? Gbogbo ọ̀rọ̀ yẹn kàn wá ń irritate mi. Ẹja fìyẹn lẹ̀, ká padà sórí ọ̀rọ̀ Muyideen. Mo backlash Muyideen gan. In fact, kẹlẹ́dàá máa yẹn kó dáríjì gbogbo àwa tá ignorantly attack Muyideen nígbà yẹn. Ẹ̀ tá a rò pé bóyá pé ẹ mọ̀, gbogbo ẹni tó bá ti ń ṣiṣẹ́ ìlú làwa máa ń jà fún, torí tá a bá àwọn ò kí ń fẹ́ kán bring ẹni tó bá ń ṣiṣẹ́ ìlú down. Ó máa ń dùn wá tá a bá rí i pé ẹni táwa rò pé ń ṣiṣẹ́ ìlú, ó wá tàn wá ni, as in, ó kàn ó ń play smart lórí wa ni. Ó máa ń kíní yẹn máa ń dùn wá gan. Ìdí nìyẹn tó jẹ́ pé episode fídíò yìí lè gùn gan. Ó máa ń dùn wá gan. Ẹ́ ìyá wa Adérónkẹ́, mo rántí pé ẹ̀yin lẹ sọ̀rọ̀ níbí báyìí.
With my age, pẹ̀lú Àgbàlá Gabriel, tó bá ń dáyé bí mo máa bí Àgbàlá Gabriel, mo kúnlẹ̀ níta gbangba tí mo ní láti padà lọ so mọ́ lẹ́sẹ̀ níbi tó bully mi dé. Wọ́n bully mi, mo wà first tí mo fi ẹkún báyìí, tí mo fi ṣe fídíò tí mo ń ṣàlàyé tó ṣẹlẹ̀ sí mi. Ọkọ mi kú, gbogbo nǹkan tá à ń sọ yìí, under 2.5 years, ọkọ mi kú, ẹ̀gbọ́n mi kú, àwọn ọmọ mi mẹ́ta kú, first born mi pokùnso. So gbogbo ọ̀rọ̀ yẹn, mo wà force láti fi ẹkún ṣe ń gbà yẹn pé gbogbo yín dẹ̀ ń bully mi, mi ò lè gbé ìyá mi sínú gbọ́ǹbẹ̀ yẹn. I have my reason. Ìyá yìí nìkan ló kù fún mi. Kò sí bàbá, kò sí ẹ̀gbọ́n, kò sí àbúrò. Èmi nìkan ni mo kù lọ́wọ́ ẹ̀. Kò mi ò lẹ́gbọ́n bí mo ṣe wà, mi ò lábúrò kankan.
Either Gabriel jáde, either kò jáde, ẹ̀yin gangan nílò láti jáde kẹ́ tètè debunk gbogbo àwọn rumors náà ń gbé nípa yín. Àwọn ò gbàgbọ́, àwọn ò gbàgbọ́, ṣùgbọ́n mo mọ̀ pé nígbà tí Yèyé Kúdí lè jáde tán, lè sọ̀rọ̀ yẹn, wọ́n brief, àwọn tiẹ̀ brief ẹ̀ oníjẹkújẹ arábìnrin ọmọ ìyá. Jẹ́ ká gbọ́ bọ́n ṣe sọ́nbẹ̀ yẹn.
The little I've seen, even that time that this woman came back, bẹ́ẹ̀ ni mò ń wo woman yìí pé, ah ah, ṣé nǹkan tí woman yìí náà máa jẹ ló jẹ́ kí woman yìí padà wá sí Àgbàlá Gabriel? Èmi ò wá mọ̀ pé ó ti lọ tẹ̀bọ̀ fún Adélébọ̀, ọmọ woman yẹn, kò sí ìyẹn notice pé ó lè ní wọ́n bọ̀ ìbásùn tó bẹ́ẹ̀ sí kó fọ́mọ woman yẹn ìyẹn ṣe.
Ẹ ti understand, àwọn brief ẹ̀, àwọn ò lámọ́lẹ̀ tán, ṣùgbọ́n nígbà tí ó dorí Star Lady, kí ni Star Lady sọ?
Ṣé ẹ rí yìí ní dápọ̀ ọmọ ìyá àbèjì, ìyá ọmọ ìyá àbèjì sí kò gbélaga sí logo rẹ rí, olùsẹ́ ẹlẹ́nu súnsun jẹ, ẹlẹ́nu súnsun jẹ bọ́ ò ní lè sọ yẹn, ò ní lè sọ̀rọ̀ débẹ̀.
Ọ̀rẹ́ rẹ kan ló pè mí pé ká ẹ mọ wo ló bukú ọ̀rọ̀ ìyá àbèjọ ara rẹ̀ ṣe gbogbo gbéraga sí gbogbo ẹ̀rí bọ́ tí má ní kí n tú gbogbo ẹ̀ mídíò kan gbaná dànù.
Ẹ ti rí i pé Star Lady là mọ́lẹ̀ ní tiẹ̀, ó jẹ́ kó yọ wá pé ọ̀rẹ́ yín, ìyá wa Adérónkẹ́, ọ̀rẹ́ yín, ẹ̀yin lẹ sọ pé ẹ ọmọ yẹn gan ẹ kúnlẹ̀ fún ẹsẹ̀ kìíní kan and ẹ tó gbà lọ́mọ ìyẹn Gabriel. Star Lady wá jẹ́ kó yọ wá pé ọ̀rẹ́ yín, ah, màyà kaba ṣìntàyàbá ló jẹ́ kó mọ̀ pé ẹ̀ ń gbé laga sí laga Gabriel. Ó ní agbára o. Àwọn kan náà dẹ̀ tún jáde náà dẹ̀ ń sọ̀rọ̀ yẹn pé àní Adérónkẹ́ àti Àgbàlá Gabriel wọ́n ń jẹ́ sí ara wọn. Ẹ̀yin ẹ̀ kàn try láti debunk gbogbo àwọn ọ̀rọ̀ yẹn. Ojú ò ní tì wá, àwọn ògbà wọn gbọ́ o, ẹ ti understand? Bọ̀ ọ̀rọ̀ yẹn ó fẹsẹ̀ méjèèjì jọra wọn because àwọn tó ń sọ̀rọ̀ jáde, ah, ó ní agbára o. Àgbàlá Gabriel, ẹ disappoint ara yín o. Jésù sì nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bí mo sì máa ń sọ. Ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ downfall èèyàn náà máa ń wá, èèyàn ò lè lo ọ̀nà èrú láti fi kó jọ kó èèyàn pẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ tí ẹ ẹ̀yin lè má lè bá torí pé kí ni, ẹ̀yin lè má ti lè think straight báyìí. Gabriel lo public fund, ó deceive gbogbo public. Àwọn èèyàn contribute owó massively, àìmọyemọye àwọn owó tí ó wọlé, eléyìí tó wọlé ní orí show òun lẹ́ ń rí, àìmọyemọye àwọn owó tí ó wọlé lẹ́yìn show tí ò ní jáde, anybody ò ní gbọ́n kankan nípa ẹ̀. Allegedly, automatically bẹ́ẹ̀ tiẹ̀ ẹ já yọ allegedly gan kúrò nínú pé bóyá sówó ń wọlé lẹ́yìn. Ẹ̀yin tẹ́ lè fi account yín síta ní public normally lórí show, lẹ́yìn show owó gbọ́dọ̀ wọlé. Ah ah, lórí pé sówó ń wọlé yẹn, já yọ allegedly kúrò. Àìmọyemọye owó tẹ́lómi ò kàn déédéé send sínú account pé ok, ẹ fi help ẹni báyìí báyìí báyìí. Ẹ̀yin tẹ́ lè ṣerú nǹkan yẹn fún ẹ ilé owó tẹ́ gbà gan ní gbogbo ojú gbogbo ayé, tẹ́ lè manipulate gbogbo orú nǹkan yẹn. Àwọn eléyìí tó wá wọlé lẹ́yìn show nǹkan, àwọn eléyìí tó wọlé lẹ́yìn show nǹkan. Now we are now talking about someone defrauded the whole public. Ẹ wá ń wò pé ẹ ń wá downfall ẹnìkan. Báwo lèyìn ó ṣe gba owó lọ́wọ́ ọdún àwọn èèyàn báyìí, lẹ́yìn ó ṣe lo privilege, as in take advantages àwọn tó ń sáré báyìí tí ó fi dókè tẹ́ wàá sọ pé yóò dúró síbẹ̀? Kò sí nídìí pé kéèyàn ó jábọ́ láyé rí ní ìsí nídìí kéèyàn ó jábọ́ láyé rí because mo lè pe ara mi bí ọmọ Alhaji Oríyọmí, because àwa dẹ̀ fira wa sọmọ fún wọn nítorí pé a rí iṣẹ́ ribiribi tán ṣe nínú ìlú. Mo wá gbà fàlàjì lọ́jọ́ kan, lọ́jọ́ tán sọ ọ̀rọ̀ kan jáde lórí live program wọn. Wọ́n ní gbogbo iṣẹ́ tí mò ń ṣe ní kọ̀rọ̀, Ọlọ́run ní kò fún mọ́ dá mi lẹ́jọ́ ní gbangba. Ẹ gbọ́dọ̀ yẹn, ẹ jẹ́ kí n tọ̀rọ̀ yẹn sọ. Ọlọ́run má fi nǹkan tí mò ń ṣe ní gbangba bí mi o. N tẹ̀mí ń ṣe ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀ tẹ́nibọ́dì ò rí mi, tó kù èmi ẹnìkan, ò ní kò fún mọ́ bí mi léèrè gbogbo tí mò ń ṣe. Ìwọ wo ló lè jáde tó lè sọrú ọ̀rọ̀ yẹn? Àwa gbà fọlọ́run lára Aláàjì, ẹ tí understand? Ṣùgbọ́n nígbà tẹ́yìn jáde tẹ́ wá tàn wá, ẹ sì mọrú wà tẹ́ ń ṣe fáǹfààní ẹ̀yin tẹ́ wá ń drag Aláàjì mọ́ Gabriel lára ọ̀tọ̀ọ̀tọ̀ ni, torí Aláàjì sọ̀rọ̀ yẹn nígbà yẹn. Aláàjì ní ó mú ẹgba, ó na géńdé Ọlọ́run tó jẹ́ pé tí ìfún tó bá jẹ́ pé ìyá rẹ̀ gan ló fẹ́ nà, ìyá rẹ̀ gan ò lè sọ pé òun mú ẹgba òun bá wí. Bàbá Muyideen ò lè sọ pé òun mú ẹgba òun bá wí. Olóò mú ẹgba, ó dá lẹ́gba, oníkàwọn protocol ẹ̀ kan mú lọ́wọ́, kan mú lẹ́sẹ̀, ní àgbàlagbà tó gbà ẹ̀ níbi almost 12, 15 years. Ẹ wá sọ pé kírú ẹnìyẹn, ẹni tó bá ti wà lókè náà máa ń jábọ̀ sẹ́ẹ̀lì things. Ọ̀pọ̀lọpọ̀ lọ́pọlọ wọn ti dọ̀bálẹ̀, kó ń ṣe pé as in àwọn wò pé à bóyá àwọn ni ò bá dẹ̀ kù tí Àgbàlá Gabriel ò bá dẹ̀ contribute owó fún àánú táwọn ọpọlọ tí wọ́n tán lọ síbẹ̀ nìyẹn. Àní òye wọn, wọn understand ẹ̀ because àti ro ọpọlọ yẹn àti jẹ́ kó ọpọlọ wọn think straight kò sí lórí tiwọn. Àní tó bá gbowó fún yín, ká tiẹ̀ sọ pé ẹ wà privilege láti lọ síbẹ̀ yẹn, tó gbowó fún yín ọ̀tọ̀, yóò dowó yẹn 98 2. Ìgbà míì wà gangan tó jẹ́ pé yóò gbowó fọ́pọ̀lọpọ̀ according to àwọn tọ́rọ̀ kàn tí ò dẹ̀ fún wọn ní nǹkan kan. Ẹ tí understand? Irú wa yẹn ò dáa. Ẹ ẹ̀yin tẹ́ ń jáde pé ẹ àwọn tó ń tẹ́ bò lẹ̀, fine, àwọn tó tẹ́ bò lẹ̀, wọ́n tẹ́ bò lẹ̀, kò dẹ̀ force anybody. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé vulnerable opportunities ló lò fọ́pọ̀lọpọ̀. Àwọn tó jẹ́ pé àwọn gangan wọn ní option. I don't believe them according to information tó ń release fún wa ni o. Wọn ní option. Wọ́n ti rí i pé eléyìí ó wà vulnerable, as in kò ní ọ̀pọ̀, kò lè dá nǹkan kan sí ní time yẹn, kò lọ option dàn kó gbà fún mi. Ah, ẹ ní bọ́ sínú ogun o.
Àìsàn tí ó ṣe yín tí ó ju ẹ̀mí yín lọ kò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ ní mọ iye ayé o. Àwọn èèyàn wà tó ń pass through a lot o, tó ń pass through a lot o. Because you are not facing the same thing doesn't mean it doesn't happen. A lot of things is happening in this world, and àwọn èèyàn, ah, ẹ má jẹ́ ká judge àwọn èèyàn, ẹ ti understand? But ọ̀pọ̀lọpọ̀ tó ń lò fún Gabriel pé ẹni tí yóò bá dẹ́ṣẹ̀ rí ọkọ̀ sọ lókùúta pa, kò jọra wọn. Ìgbà tẹ́ ẹ bá ń hùwà ìka yín, tẹ́ ẹ bá ń hùwà bí yín, ìgbà yẹn gangan ló yẹ kẹ́ ẹ mọ gbogbo Bible passage yẹn, ẹ ní ló ń gbà yẹn. Ńgbà tẹ́ ẹ bá wá tí gbogbo ẹ̀ wá dájú yín lójú tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá mọ wá Bible passages tẹ́ fi mọ defend ara yín.